Nìkan kì í rábà wọn lára èdú. Ó ní gbogbo ohun tí Ọ̀rúnmìlà bá ń ṣe, ó ní ní ọmọ jágara. Ìgbà yìí ni gbogbo ohun tí Ọ̀rúnmìlà ṣe ní wá ń jágara. Ǹjẹ́ mo ti dénú ẹ rí, mo wẹ̀ sẹ́nu, iṣẹ́ mi tán, ọ̀là ló kù o. Mo dénú ẹ rí, mo wẹ̀ sẹ́nu. Fáyẹ̀mí Ọlámilékan, iṣẹ́ mi tán o.
Ẹ wo.
Ọ̀là ló kù o, kìkì ọ̀rọ̀ ló kù, mo ti délé rí, mo wẹ̀ sẹ́nu, iṣẹ́ mi tán o. Ìfàyẹ̀mí Ọlámilékan, iṣẹ́ rẹ̀ tán o.
Ẹ ti ẹ̀rù bóyá mo lè lálejò yẹ̀ wù mí lọ. Ẹ ti yó tán àbí ẹ ti ń wá bẹ́kùnbẹ́kùn ká?
Ẹ má bínú, ìyá wa.
Àwọn mímọ́, iṣẹ́ rẹ̀ tán o, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ló kù o, ọ̀rọ̀ ló kù, ìwọ ti dé.
Láti gbà mo ti nípinnu pé wọ́n tún kó wọn kó lọ.
Kápọ̀rọ̀ wá Kọ́mọ tìǹgì.
Òní sì ni ọjọ́ náà pé Ògúngbẹ́ndẹ́pọ̀ láti lẹ́nu mo tú ọ lẹ̀ lọ láyà.
lọ́mọ Adébáfọ̀ Ọ̀rúnmìlà níjọ́ tí wọ́n lórí bàbá burú lóde
Ìyá wa, mo ti gba òmìnira látòní lọ.
Òun ti jáwé olúpe gúrun, òun sì ti wégbó rẹ̀, gbogbo pọ́njú gbogbo yóò sìn lẹ́yìn.
Ìyá wa, oore lẹ́sẹ̀ fún mi, àmọ́ síbẹ̀síbẹ̀ ń wọlé nìkan ń wọ́n mọ́ bí tí wọ́n kọrí sí. Àwọn èèyàn mi náà rè, àwọn èèyàn mi rè.
Ògúngbẹ́ndẹ́pọ̀, mo rí pọ́mọ dáadáa ni ọ, ọgbọ́n nú o sì tún gbọ́n, orí rẹ̀ ó gbé òde jù lọ, ẹsẹ̀ rí ó sì tọ́ sọ́nà.
Wọ́n ti fi wọ́n lẹ̀ báyẹn dé mọ́ gbé àyè.
Ògúngbẹ́ndẹ́pọ̀, mo ní nǹkan pàtàkì kan tí wọ́n bì.
Awẹ́dẹ́wẹ̀lẹ̀kẹ̀ ifá wẹ̀rí mi ò, bẹ́ẹ̀rin bá jẹ erin apagbo, wẹ̀rí mi ò, awẹ́dẹ́wẹ̀lẹ̀kẹ̀ wẹ̀rí mi ò.
Ipòkípò tó bá wà, máa ṣọ́ra sí i, má sì ṣe nǹkan tí ó kó yọnu bọ̀, nítorí pé tó o bá ṣe tán, bó o sì ní rẹ́ nìkan kan lọ. Mo tú ọ lẹ́kọ̀ọ́ mọ́ lọ láyà.
Akẹ́kẹ́ rẹ̀ mi.
Wẹ̀rí mi ò, awẹ́dẹ́wẹ̀lẹ̀kẹ̀ wẹ̀rí mi ò.
Wẹ́rí mi o, wẹ́rí mi o, àwẹ̀dẹ̀wẹ̀lẹ̀kẹ̀, wẹ́rí mi o, wẹ́rí mi lónìí o, wẹ́rí mi o.
Àwa lálẹ́ mú òkúra imú kú mu mọ̀ kọ́ o.
Wẹ́rí mi ò, wẹ́rí mi ò, awẹ́dẹ́wẹ̀lẹ̀kẹ̀ wẹ́rí mi ò, wẹ́rí mi lónìí o, wẹ́rí mi ò.
Ẹ̀rí inú rẹ̀ burú.
Mo ti lọ, mo ti lọ. Ẹ dákun, nígbà mo gbọ́ lọ́wọ́ ẹ̀yìn tó lárò sọ̀pọ̀ mi tó máa bọ̀ wájú. Wọ́n sọ fún mi.
Kí wàá lè lórí títí náà bá mi ní láì kọ́ ní
Yóò wọ orídìí tó dáa lójú ọgbà àbí.
Sóòrí tó gbé, orí tó gbé.
Tó gbé síwájú ọ lágbára.
Ọ̀rẹ́ mi, Alamu, Alamu.
Mọ̀rọ̀ fẹ́ máa wọ̀ mọ́. Ẹ dákun o, wọn ò fọ́ ọmọ mi jàjà. Ẹ bá bá mi mú yíyọ ẹmọ mi jẹ́ ìbọn. Ẹ mọ tẹ́ ń ṣe, ẹ mọ tọrọ yìí kàn.
Ẹ wò mí wò ìyá o. Ilé fàájì la wà. Tí bá sì ṣe fàájì, ó yẹ kẹ́yìn ilé olùmọ̀ rí nǹkan fàájì.
Bẹ́ẹ̀ni, ilé fàájì. Ẹ yẹ wa, ẹ bomi wọn sọ yín. Ẹ lọ́sọ̀ yín ó dẹ̀. Tí àwọn ọmọ yìí ojú wọn gún régé. Káwọn sábà fún wọn.
Ó sọ yìí rẹ̀. Ẹ ṣe pé ìyá kan lọ́jọ́ tó ga ọ́
Ẹ fi lọ bí mo fẹ́ mi. Ẹ dákun sọ̀rọ̀ yìí o.
Ẹjọ́ èèyàn mi sẹ́ẹ̀ bínú. Ìlú tó jìnnà lèmi ti ń bọ̀, mo wá rí pé mo já sáà ní ọjà ń bẹ̀rù fẹ̀rẹ̀ tí wọ́n tọ̀ síwájú ni mò ń wọ̀ èèyàn mi tẹ́ ń ṣe fàájì. Ẹ tá a bá rẹ́nu inú orí rẹ̀ fún onígbàjámọ̀ lèmi tí mo máa ń bá àwọn ènìyàn parí ẹni orí rẹ̀ bá kókó jẹ́ kí n bóun ṣe o tí mo bá wà nù ẹgbẹ́ ṣàánú.
Ẹ wo arákùnrin, ó ti sí iléyà o àti mọ́tàn sórí nínú ìlú alábàtà wà yìí, àjù méjì lọ àwọn atajọ́ nígbàjámọ̀, èmi àtọ̀rẹ́ mi tó sì ń wò lórí ìjókòó yìí ni.
Mi àwa àjú méjì lọ, ẹnìkan kò sí lè kún wa.
Ìgbà tí wọ́n wá dé ní ìsìn tó ní wọ́n ń gbàjámọ̀, ó ti sí iléyà, gbẹ́wúrẹ́ bá sì sí iléyà yóò jọ rẹ.
So o lè gari fún èmi àti kejì mi.
Ẹni sùúrù jáde, ẹ sọ kàtàkàtà lẹ́nu. Ẹ̀yin ẹ dákun tí ń jàre, kẹtẹkẹtẹ wo ní jáde lẹ́nu yín? Nígbà ẹdẹ nìsín ẹ sọ pé ẹ pẹpẹ sẹ o, àwa ara yín kan lẹ jókòó. Ẹ dákun, ṣé kìí sàtẹ̀yìn wọ́n ṣe làwà wo? Ẹ wẹnu lẹ wẹnu ọkọ, ẹ wá sẹnu bíi tìkún ọlá, ẹ sọ pé kinní kan ẹ kó sí.
Wẹ́wẹ́wẹ́ wo, èmi làlejò wá wá, kẹsì mọ́ sọ̀ sí wọn. Àwọn onígbèsè náà mọ̀ sọ̀rọ̀ sí Kọ́ pé gbogbo ẹnu rẹ̀ dákẹ́ wọ́ ọkùnrin pélé wábì kan fìdí rá. Àmọ̀ sọ̀rọ̀ rẹ̀ gbọ́.
Ọmọ bàbá kẹrẹ tẹ bẹ́ẹ̀ ni wọ́n lọ wọ́n fà kẹrẹ tẹ.
Filẹ̀ filẹ̀ ǹdẹ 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 irú aṣọ wo kan lọ wọ̀ yìí gan? Sáwà fi àyín wá jókòó àwọn yìí bá lọ.
Wá jókòó wá wá fà pèrè
Ẹ dẹ́pẹ̀ wá o, wọn ọlọ́rẹ̀ jẹ́mu ìgbé o.
Ó kì í bẹ̀ o.
Ẹ̀rí bí sẹ́ ń bọ̀.
Ẹ dákun, ẹ mi mọ̀ bọ̀ ìyá ẹ ti bàbá yìí gbèsè mọ́ wá ẹ jẹ́ ń jẹ gbèsè fún gbèsè tí n bá kú ní gbèsè wọ́n tún sí ní sí àyè.
Gbèsè tí wàá
Ayé gbèsè mọ́ wá ẹ bẹ mú wá.
Gbèsè ní bàbá rẹ̀ jẹ́ dé ikú lójú ọ̀nà.
Ọ̀rọ̀ wà ó. Dúnà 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 ṣe mọ̀ pé orí gbèsè ni bàbá rẹ̀ fi gba yára làwọn èjì.
Àwẹ̀dá. Àti gbèsè àpáwò. Àtẹ̀wò. Eré àbúrú. Èdè já lọ. Ó sì tún jókòó. Èdè já lọ.
Ó mọ̀ retí lọ́la o.
Ẹ jẹ́ bá ìfarun yín bàbá.
Ẹ wẹ́ ẹ̀ sanwó. Ṣé ìwọ wèrè? Ṣé wèrè?
Ebi ni.
Bọ́ fún wọn lẹ̀. Jẹ́ kí wọ́n mọ̀ ọ́ lọ. Àtúmọ̀ lórúkọ yìí.
Ní tí mo fowó rà. Sẹ́yìn ká ṣe apá kìíní náà ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ bọ̀ ìyá mi jàre.
Wọ́n bá bí dẹ́mọ́dé nílò.
Gbèsè rẹ ti pọ̀ jù. Gbèsè ẹ ti pọ̀ jù. Alágbára gbèsè.
Ìṣọlá lórí akọ́ lórí ẹ̀yẹ wá ti mọ̀ ń bọ̀ o. Ṣé ẹni tí mo fẹ́ bá yín sọ? Gbọ́n tí mo fẹ́ bọ́ sọ. Sọ̀rọ̀ àwọn tó ń bá rìn wọn, mi ò fẹ́ mọ́ bá wọn rìn. Àwọn èèyàn burúkú ló ń bá rìn. Àwọn onígbèsè, àwọn táṣọ bá ọ lára mu. Etí wá rí wò mí wò gbogbo tó o bá fẹ́ràn àyìnlẹ̀ mi ọmọ ṣe pẹ̀lú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wò mí sọ̀rọ̀ àwọn ọmọ tí mo kó lẹ̀ yìí tí wọ́n tẹ̀mú fún yìí bọ́ bá ṣe wèrèwèrè ó sì wọ́n.
Táyà.
Gbogbo nǹkan lórí.
Àti dí ìwọ nǹkan.
Gbogbo nǹkan lórí bí ọwọ́.
Mo sóríire o, ẹlẹ́dá mi, mo dúpẹ́ o. Wo bó o ti ń wò mí tí irun mi ìbá ti kú, ọlọ́wọ́ àbá mi fa ìlú. Àwọn wà káàkiri ìlú yìí, wọ́n wà pé èèyàn mẹ́jọ wá fún ọ.
Bí tiẹ̀ ti rí lóko, ọjẹ́rìí rẹ̀, ọ̀yá ọ̀yá ọ̀yá.
Ìyá bẹ̀.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ má bàbí jẹ́ o. Ojú ìrèkété mo ṣe gbà ìrèkété, wọn mọ̀ pé ẹ̀rẹ́kété kankan. Èmi ní bẹ̀rẹ̀ kan fọ́ gbà yín nìkan fọ́ gbà yín lọ́yọ̀, ṣé wọ́n ti já lọ ni?
Ẹ má bínú ìyá.
Ìta ìta là ń ta o. Ẹ dákun, ẹ ká mọ tá a bá ṣe, ẹ já mọ tá a bá ṣe o. Gbogbo nǹkan ló dúró láyà mi, bẹ́ẹ̀ bá sì lọ́mọ tọ́jà mi ta àìbí kan ẹ ti àrí.
Ẹ má bínú ìyá wa, gbígbà tán gba àwọn ó ti lágbára.
A nà ní ó sì gbọdọ̀ nà ní àmọ́ lọ́wọ́ sí Wọ́n bàbá fi lè nà kíní dàgbàgbọ́ ní owó tá a fẹ́ pín rọ̀lẹ́ ẹ̀ ní fọ́n bẹ́ẹ̀ o.
Ó torí ọmọ ni.
Ẹ̀yìn màmá tiẹ̀ wá níyàn ní náà yẹn, ṣé irú àwọn eléyìí ní ilé lè nà? Kódà kí wọ́n kóra wọn papọ̀, àjẹkùn ìyá wọn jẹ.
Láàrin èmi rẹ, òní la mọ̀ta, òní la mọ̀ òkè láàrin wa.
Mi ò náà dáa. Níbi àdé ẹ̀wọ̀n ìjà wọn ìtara wa o, káwọn ọmọ gbọ́dọ̀ bí ẹni gbàgbọ́ ọtí o, ìwọ gbọ́dọ̀ mọ́ pàláyò o, mi bí wò mọ̀ pé wà àtàwẹ̀dà ọ̀rẹ́ ni ẹ́ onígbàjámọ̀ la sì mọ̀ wọ́n nù tí ẹ rí ṣe tẹ́lẹ̀ ẹ̀yìn gbórí wọ́n sì ti agbábọ́ọ̀lù tó nígbàjámọ̀ mi ti ṣe lọ́wọ́ wọn ti jí sọ́wọ́ mọ́.
Ẹ wo ọ̀rọ̀ ọ̀rọ̀ sọ̀rọ̀
ọ̀rọ̀ ẹ̀yà bá sọ̀rọ̀ àwọn àti síwájú ẹgbẹ́ àdúgbò náà ni àbáwọn èèyàn wà gẹ̀rí lọ́dọ̀ wa mọ́.
Ẹ ṣé wọn bọ̀ lẹ́lẹ́ gbogbo eléyìí lẹ bí ẹ bá ṣe wọ́n tó kó mi pẹ̀lú àwọn eléyìí, ṣé àwọn eléyìí ọmọ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ bí eléyìí.
Ọ̀rọ̀ náà ni ọ̀rọ̀ náà ni ọ̀rọ̀ náà ni.
Kí ni? Tọ́pọ̀ lọ ìwọ lọmọlúwa ìgbọ́rọ̀ nísìnyí.
Àlàmú súnmọ́ mi. Ó rí i pé òótọ́ ọ̀nà ń sọ sáwárí ṣe máa ń tòótọ́ ni. Wọn náà wo ṣòkòtò mi àtẹ̀wù tí mo wọ̀ ọ́rùn kò bára wọn mu yóò bá àbá tẹni. Ayé wa ti ń sá mọ́nàmọ́ná o.
Gidi gan.
Ló burúkú wèrè adẹ́rípẹ́ tó kọ pé lé ẹ̀dẹ̀rẹ̀ dùn sí ilé bàbá wa àyín o. Síwádà káàrè kan àrídáradá kan.
Kò ní dà fún un.
Kò ní yẹ.
Olórí burúkú rẹ̀ yóò ṣòfò ni. Olórí burúkú.
Olòṣì.
Ebó ló jẹ́ káwọn ilé máa sọ̀rọ̀ sólúwa rẹ̀. Àwọn tó ti mọ̀ sí wọ́n wá ní ọ̀mọ́ ṣe mọ́.
Àwa wí ọlọ́wọ́ àwọn ò bá wọn ní àràmọ́ sọ́wọ́n kọ́ lọ́wọ́ ilé. Àlàmú.
Ta ló ń wá?
Wá nǹkan kan. Lóyún bá ti sọ̀rọ̀ tó gba kẹ́lẹ́kẹ́lẹ́ yìí bí òkè súnmọ́ mi hàn pẹ̀kínpẹ̀kí.
Ṣé lórí ọ̀rọ̀ tó wà lẹ́tí ó ṣàǹfààní náà ni?
Yóò sì wá lórí.
Èmi dé ibi màmá
Wá ń bí wá hàn yín. Dákun, kí ni ìṣòro ayé tiẹ̀? Tó o mọ̀ ju jíjẹ mímu náà gbogbo ọjọ́ ayé tiẹ̀.
Sórí tí ò yọ ọ̀pọ̀ dùn tó yọ ọ lọ ni. Gẹ́gẹ́ bí ọkọ mi gbèsè lábí sórí mo ṣe wà yín jẹ gbèsè tí fi kúrò láyé ni. Ẹgbẹ́ ni sórí kò síbi tí n ti jẹ gbèsè káàkiri àárín ìlú ìbò ṣe ń wù mí. Sóyọ mo ti jẹ gbèsè sọ́dọ̀ ẹlẹ́mu. Sóyọ kí n tó wá fẹ́ níyàwó gan-an, kí n fẹ́ ní ìyàwó, wọ́n tó jẹ gbèsè ilé àná ni. Sọ wá rírú rẹ̀ náà mi máa fẹ́ jí ọ, wọ́n jẹ gbèsè bẹ́ẹ̀ ni.
Kí ni karambani tí mò ń sọ rèé o? Ẹ wò mí wò, kéèyàn ó gbà ńlá ya ó mọ̀ tí a lọ́ọ̀jù kó gbà sí ọwọ́ mi lọ. Bí màá pilẹ̀ torí bẹ́ẹ̀ bá pilẹ̀ ti gbà sí ọwọ́ mi, ó ti gbà yà mí náà nù. Ẹ wò ó dè bá a sẹ́yìn nìyẹn náà.
Wò ikú ni mí, màá mú jẹ́ àwẹ̀dá tí wọ́n sì àríkẹ́yìn kó wá mú mi ọ̀pọ̀lọpọ̀ já náà sẹ́lá ọgọ́sọ̀ ìbísẹ̀ wá ni lẹ́nu lẹ́kẹ́ ọjọ́ kíjọ́ gbogbo gbàkúgbà téèyàn bá pè ní ìwà yìí sọ pé mo ń fà.
Ẹ wo èmi ọ̀bà tí yín wá o, ẹ mú ni mo fẹ́ lọ báyà mi gbé.
Bàbá wa kọ̀ tó fa fún wọn kẹlẹ́ gbé ọ ikú apá ọ màá mú jẹ́.
Lóò mú nífa tàbí kó sọ pé wọ́n ń dùn ọ́.
Ọwọ́ dùn mí.
Orí ẹ̀ bá lè
Dáadáa ìjì ògbè nífà ifá ní àtẹ ẹ̀ka ní yẹ ní sálúbàtà ní iye oyè báyé bá yẹni láyẹjọ ọba ni wọ́n fi ní jẹ. Adúbá fún yìnyín tí wọ́n mú jọ lọ́jà láwùjọ omi amúyìnyín jọ lọ́jà gbogbo omi ẹ mọ̀mọ́ wá ẹ wá sìn gbogbo omi.
Kábíyèsí o. Kábíyèsí bò bàbá, èmi mo mú àyìn nígbà tí wọ́n á ṣe kábíyèsí ni òfin yé mi.
Ifá tá a dá yìí èjì ògbè ó ń jẹ́ ó yé mi pé orí adé ni arákùnrin. Àbẹ́ ẹ̀ gbọ́ mi, Ifá jẹ́ ó yé mi pé orí adé ni.
Orí adé. Ẹ wo bàbá, ọmọ tí mo mú wá ìyá rẹ̀ ni. Gbàrà tó sì ti dénú rí wa, èmi mo gbà sọ́dọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ńgbà tọmọ yìí sì ti dọ́dọ̀ mi, gbogbo nǹkan mi ń dá sí ni, ọjà mi sì ń yá, mo sì ń tà wàràwàrà. Mo sì ti gbà pé òòṣà òkè ló ṣoore ńlá fún mi, torí pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọn ò lọ́mọ kankan láyé, àgàn pọ́nbélé ni mí. Títí mo tó bí mo ti tó yìí, mo ò bímọ kankan. Ṣùgbọ́n bó ṣòkè bá ń ṣe tiẹ̀, á mọ̀ pé kí ni ń ṣe. Nígbà ọmọ yìí sì ti wá dọ́dọ̀ mi, inú mi ń dùn, ara mi ń yá gágá. Débi pé pàápàá ọjà mi ti ń tà wàràwàrà ní ń ta o. Àwọn aráàlú iná sì tún wá fẹ́ràn rẹ̀. Yín bàbá, ẹ dà fáfún, ẹ kí fáfún bó ti yẹ kí. Àmọ́ gbẹ̀ tí wọ́n á pé kábíyèsí inájà ẹ mọ̀ wò ó.
Ìyá wa, ìlà wáyé ẹni ní kádàrá aṣọ òbúra làyànmọ́. Ṣe ń gbọ́ mi? Àti kádàrá àtàyànmọ́ ń ló ṣokùnfà ìtọ́ni. Ìtọ́ni tí Ifá sì tọ́ wa sí yìí, ó yẹ kí a gbọ́ ní tí Ifá bá sọ ni o. Àti pé bó ṣe wà yìí kò tí ì débi tí ń lọ o, yóò túbọ̀ rìnrìn àjò. Ibi tó wà yìí kọ́ ni ibùgbé rẹ̀, nítorí Ifá kan sọ pé àṣẹ mọ́mi yóò tán àṣẹ sẹnu tá lo akèrègbè ní òfin bí èyí òlòlò fọhùn. Adífá fún Ọ̀rúnmìlà ń sawó rè pọ̀jọ̀kú. Ikú tí ń bẹ ní pọ̀jọ̀kú ò lè pa wá mọ́. Àti jáwé oníyeye ti lé lọ. Àrùn tí ń bẹ ní pọ̀jọ̀kú ò lè ṣe wá mọ́. Àti jáwé oníyeye ti lé lọ. Ifá ń jẹ́ òye mi pátó kèrè ni ó ti là wá. Àbẹ́ ẹ̀ gbọ́ mi.
Bàbá, ẹ dákun, ẹ ṣàánú mi o. Dídàgbà tí wọ́n dàgbà, inú oko ẹrú ni mo dàgbà sí, àti gbé ewé ni mo ti wà níbẹ̀. Kíkúrò tí wọ́n sì kúrò, ọ̀dọ̀ ìyá yìí ni mo bọ́ sí. Ìyá yìí ní sì ń fún mi ní jíjẹ, àwọn ni wọ́n fún mi ní mímu ní ìrọ̀rùn. Nígbà tẹ́ wá ní kí n kọrí síbì kan níbo mo mọ̀ tí wọ́n lọ, ẹ wọ́n èmi ọ̀lọ́ ibì kankan o, ẹ bá tó bá ṣe o, ẹ bá pawódà o.
Àti pé gan-an bàbá wo èyí tẹ́ ẹ sọ yìí ẹ̀bùn kàn jọ pọ̀ o. Bí ẹ̀ tí wọ́n á pé yóò rìnrìn àjò míì, ìrìn àjò wo ni ó tún rìn sí, yóò tún wá fi mí lẹ̀ ni. Mo ti dáṣọ rẹ̀ bóra, mo ti sọ́dọ̀ ọmọ mi. Bí n bá mú gbàwò ní ọba mi mu, bí n bá má wò ní ọba mi mu, ẹ má jẹ́ ó tún rìnrìn àjò. Àbí bàbá ẹ pẹ́ wo dá ṣe, àbí ẹ wọ ẹyẹ wọ ẹyẹ wọ ẹyẹ wọ.
Ó ní tí wọ́n ṣe fún un. Abẹ́ ẹ̀fárí rẹ̀ tẹ́ ní mọ́ lòun ńlẹ́ mú wá. Ibẹ̀ ni wọ́n parí iṣẹ́ sí. Bọ́n ṣe fẹ́ràn rẹ̀ ń bí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe fẹ́ràn rẹ̀ lájò tí ó fi kéré débí. Ẹ má wàá jẹ́ apáwo lékèé, ẹ má jẹ́ àpèsù lólè, ẹ má jẹ́ àwọ̀run yẹ̀yàn bí ẹni tí ò ní kú ká mọ́kọ tí ọ̀gbọ́n iṣẹ́ bọ̀. Ẹ jẹ́ tẹ̀lé ní tí fáwí ni o. Wàá gbọ́ wa arákùnrin, ọ wàá sáwọ ẹnu o. Gbogbo ń tá a bá rí, gbogbo ń tá a bá gbọ́, àtẹ̀yí tá a bá mọ̀, nǹkan là ṣe sọ̀rọ̀ jáde tá a sì ṣe é fi sì wàá wò. Tó o bá ti lè di mẹ́tẹ̀ẹ̀ta mọ́wọ́, tó o fi sọ́wọ́ àlàáfíà rẹ, tó o fi jẹun, ayé rẹ ọmọ dàá pọ̀ o, ọkàn rẹ ó sì balẹ̀, ọkàn rẹ láyé.
Bàbá, bó bá jẹ́ pé ìrìn àjò ni ó ti rí tiẹ̀ ṣe lọ́nà rẹ̀ ó ti là, ẹ kó mẹ́sẹ̀ rẹ̀ pẹlẹbẹ kó rìn, gbogbo ibi tó bá sì dojúkọ yóò bójú rí Olódùmarè pàdé. Bàbá ẹ̀ ṣe orí mi rẹ̀ ifá.
Ifá dorí o.
Orí mi Orí mi rẹ̀ orí lẹ́jọ́.
Ifá dorí o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ wá. Ẹ ṣáà bínú báyìí. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ má bínú sí mi o. Mo rí pé mo ti rìn rìn rìn, n ò tí ì já ojú ọ̀nà. Ẹ jọ̀ọ́, ṣé mo ti ń súnmọ́ àárín ìlú báyìí?
Ẹ tó súnmọ́ àárín ìlú Alára.
Mo ti ń súnmọ́ àárín ìlú Alára.
Alára.
Tọ̀.
Ẹ jọ̀ọ́, má bínú o, ojú tí mò ń wò yìí kì í ṣojú tó wà láàrin ìlú wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ kébéèrè tí mo bí hùn ẹ mi sára agbègbè ọ̀nà méjì. Ẹ wò, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ǹlẹ́ o bàbá o. Ẹ ǹlẹ́ o. Ṣé ò sí o?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ìlú Alára ni mo wà yìí?
Ìlú Alára náà lẹ wà bàbá. Èmi lẹ fẹ́ ṣe fún yín gan.
Ẹ̀yin ààrẹ ní èmi, ọ̀nà mi sì jì púpọ̀, ṣùgbọ́n wọ́n ti sọ fún mi pé tí n bá ti rìn díẹ̀ ni wọ́n wọ̀ ìlú Alára ló jẹ́ mọ́ bí yín lóyún. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Èmi lẹ wá fẹ́ gangan tí mo lè ṣe fún yín. Ọkọ mi, ẹ sì ẹ fi gbogbo lẹ́gbẹ̀ẹ́ náà.
Ẹ̀yin lágbèdè, ẹ má pẹ́.
Ẹ sì ní ń bọ̀ láìpẹ́, ń bọ̀ wá bá yín. Ẹ ṣeun o, yóò dáa fún yín.
Ibi tí ẹ bá rọ̀ sí, ibi tí mo wulẹ̀ ń lọ tẹ́lẹ̀ gan wò mọ́. Èmi tẹ́ ń wò níwájú yín, onígbàjámọ̀ ni mí tí mo máa ń fa irun fún àwọn ọmọ ènìyàn. Ṣùgbọ́n ọ̀nà tí mo ti ń bọ̀ ó jìn. Wọ́n sì ti sọ fún mi pé tí n bá ti rìn síwájú ni wọ́n kan ìlú Alára. Ń mẹ́ni kankan nù ìlú yìí. Bẹ́ẹ̀ bá lè júwe ọ̀nà àfẹ́ fún mi, bóyá kí n máa gba ọ̀dọ̀ kábíyèsí lọ.
Ọwọ́ àbà náà ni kì í bàjẹ́. Ṣé rí tẹ́ ẹ bá ti rìn gẹ̀ẹ́rẹ́, tẹ́ ẹ bá ti dénú àbà, ẹ rí yàn méjì sí mẹ́ta. Àbílẹ̀ ìyá wa ẹ lábẹ́ rí tí ẹ̀ wọ́n rìn àwọn ìyá wa náà nì tó ìyá wa kò fi yín lẹ̀ o. Ọ̀dà ó dọjọ́rọ̀ lọ́la ń rí yín o, ó dà ìyá wa o.
Ẹ dákun ìyá wa, àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní adé orí la fi mọ ọba, wọ́n ní ìlẹ̀kẹ̀ ọrùn báyìí la fi mọ ìjòyè. Ẹ àìsí ìrọ́mọ onísọ̀nà kámẹ́rà mi àwọ̀ rírí tí mo rí yín, mo ti rí pé èèyàn pàtàkì olóyè ìlú yìí ni ìyá wa. Mo kí yín o, mo kórè adé o. Ẹ ààrẹ ní èmi ní agbègbè tí mo wà yìí, ìlú kan ni mo ti ń bọ̀ lọ́nà tó jìn. Ẹ onígbàjámọ̀ sí ni mí tí mo jẹ́ alábẹ̀ fárí tí mo fárí fọmọdé àtàgbàlagbà. Ẹ mo sì mọ bí mò ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá tẹ bá dàkú kẹ́ ẹ ràn mí lọ́wọ́, kẹ́ ẹ ṣàánú fún mi ìyá.
Arákùnrin, àjèjì kan kò lè wọnú ìlú láì bá ṣe pé kábíyèsí fi àṣẹ sí.
Ìyá mi.
Èèwọ̀ ni.
Ìyá mi.
Ẹ ràn lọ́wọ́ ìyá.
Síbẹ̀ iná lẹ máa ń sọ pé ojú ló ń rojú ṣàánú. Ibo nígbàjámọ̀ lásán lásán ni tá a bá gbà lé tí ń gbé lọ́dọ̀ wa tí sì wá sí gbàjámọ̀ rẹ̀ jẹ́jẹ́ kò lè ní wá lára ìyá mi.
Èmi ò lè fọwọ́ sí i. Gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ̀ wípé òfin ìlú ìwà yìí ni pé àjòjì kan kò gbọ́dọ̀ wọnú ìlú yìí láì bá ṣe wípé kábíyèsí fi àṣẹ sí i, n ò lè ṣe rárá.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ìyá mi, ẹbí akébi kúkú mọ lọ bí tá à ń lọ, kẹ́yìn mú lọ sáàfin, tó bá sì ti jẹ́ kẹ́ ẹ sọ fún mi.
Àdùkẹ́, ó kárí, ọmọ dáadáa ni ọ́. Gẹ́gẹ́ bó o ṣe sọ, èyí ò mú lọ sí ààfin lọ́dọ̀ kábíyèsí.
Ìyá wa, ẹ mú mi lọ ààfin.
Èmi mú ọ lọ.
Mo dúpẹ́.
Ìyá mi, ẹ mọ̀ pé bá ṣe jẹ́ kẹ́ jẹ́ kí n mọ̀.
Kábíyèsí o.
Tá lálejò?
Kábíyèsí, bí mo ṣe ń lọ láàrin ìlú ni mo pàdé arákùnrin yìí, mo ní kí n mú wá sí ààfin.
Kábíyèsí olúwa mi, arákùnrin tèmi wò yìí, kí ni tí o rò lọ́kàn tó fi jẹ́ pé inú ìlú wa yìí ló wá rò pé kó o là wá àti pé ààrẹ?
Ọ̀tún kábíyèsí, ẹ má bínú o, ọ̀rọ̀ tèmi fẹ́ yàtọ̀ sí tọ̀tún o, torí wọ́n ní kéégún ọ wọlé kájá ọmọ gbò, gbogbo ara ajá mọ̀ kọ́ gbà. Àlejò tá à ń wò yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé sáàlù bí tuntun ń bọ̀ kún ọmọ lè bọ̀ ni o. Ẹ má jẹ́ àkógun ẹ̀yìn yàrá wa o. Kábíyèsí o, ọ̀rọ̀ tèmi ti náà lọ.
Kábíyèsí o, ọ̀rọ̀ làwọn olóyè ti sọ wọn, àmọ́ arákùnrin, àwọn ọ̀mọ́ Elédùwà nìkan ló mọ èrò ọkàn rẹ. Tẹ́lẹ́dùwà wá bọ́ ọ ṣe tí kábíyèsí aláṣẹ kejì òrìṣà tó fọwọ́ sí pé kọ́ ọmọ ẹgbẹ́ nù lùwà ẹ̀. Ìmọ̀ràn tèmi fún ọ ni pé kó o fọwọ́ sí bí ọwọ́ gbé, kó o máa ṣe dáadáa, torí tàlejò bá ṣe dáadáa kò ní pẹ́ dọmọ onílé. Kábíyèsí o.
Àlejò.
Kábíyèsí o.
Ọkọ rẹ ti jẹ́.
Kábíyèsí, Ògúngbémidépò ní orúkọ mi.
Ògúngbémidépò, ọ̀rá tẹ̀ ilẹ̀ lójú o. Ọ̀rọ̀ tó lóye ń lò ní gbogbo àwọn ìjòyè mi ti bá ọ sọ́hun. Ọmọdé bá mu wọ́wọ́ ẹ̀ yóò bá gbàjẹ́. Ìlú ara lọ wà yìí o, àìsí bí àìsí ìṣèkà, ara dùn pọ̀, ṣùgbọ́n nǹkan tó bá ṣẹ̀ lọ́ba gé. Iṣẹ́ wo gangan ló yàn láàyò?
Kábíyèsí, onígbàjámọ̀ ni.
Kábíyèsí olúwa mi o, mo rí i pé arákùnrin onígbàjámọ̀ yìí yóò wúlò fà nínú ìlú yìí. Gbogbo àwọn ọmọ wa pátá nínú wọn ti ta kókó tán, àti pé onígbàjámọ̀ tá à ń lò nínú ìlú yìí gbogbo wọn ti wọ́kú, yóò wúlò fún wa.
Onígbàjámọ̀, wọ́n ní àwọn àmì méjì kan ọ̀run ni wọ́n ti wá, wọ́n sì fi ṣèbéèrè fún wọn. Èkíní tó bá ti ṣẹ̀ látọ̀run tó balẹ̀ wàràwàrà, òun fà mí lẹ̀ yóò padà. Ẹlẹ́ẹ̀kejì, tóun náà bá ti ṣẹlẹ̀ ìpínlẹ̀ ọ̀run tó wá fojú bayé tí ó fi padà, kò ní fàmì kankan lẹ̀. Tá làwọn méjèèjì?
Kábíyèsí, ìdáhùn sí ìbéèrè mi àkọ́kọ́, òjò ni, nítorí pé tí òjò bá rọ̀, tí òjò dá, tó bá tún kú gàdà, a ó padà mọ́ rípa rẹ̀ níbẹ̀. Ní ìdáhùn mi ẹlẹ́ẹ̀kejì, oòrùn ni, tí oòrùn bá ràn tó bá dá tán, òkun ló kù, a lè rípa oòrùn mọ́. Kábíyèsí o.
Ọba àgbà ni ó ní làákàyè.
Ẹ bá mi wáyè fún ní wàyà tí aláàlejò.
Kábíyèsí o. Oríire.
Yáǹde.
Ẹ̀yin ọmọ yẹn ṣe kíyà òun ti rọlẹ̀ láti lọ rèé tẹmu. Èéfín ọ̀pọ̀ epo la pé.
Àwa rẹ̀ o. Àwa tẹ̀yìn lọ máa rè tẹ́ wá gbélé a lórí àríyọ náà ló tó ti wá lẹ̀ sójú òtì yìí báyìí. Sí báwo bá máa ló lọ́kà ó máa rórí kẹ̀kẹ́ máa mẹ̀mú lọ́dọ̀ tí yín sẹ́yìn yóò gbẹ̀dùgbẹ̀dù tẹ̀ rí báyìí.
Wọ́n bí ilé rẹ̀ ní ẹ dáhùn. Ẹ dáhùn jàre.
Ẹ tí òye yín nù, ẹja ṣe rere láyé wa. Wọ́n bá lè ròyìn wa tá a bá ti lọ tán. Ẹja ṣoore. Ọmọ tẹ́ ìwú yẹn inú ọmọ ibi táwọn ọmọ yín ń lọ.
Wọ́n fọ̀rọ̀ ọlọ́jà rẹ̀ jọ. Òrè kí lẹ̀ ń ṣe? Ẹ̀yin ṣé ẹ fẹ́ fi ayé ẹnìkan ẹ bàyẹ̀ tí wàá jẹ́ fi tó tẹnìkan sí àbí?
Alamu, ẹ wá wo ibi tí o gbà yẹ yìí rẹ o. Sọ àwọn ọmọ táwọn á ní kọ́ ikọ́lẹ̀ yìí náà tó ti ń gbé lẹ́tí fi sí epo Àwọn kàràǹbá yìí náà kọ́lẹ̀ tó ń lò.
yìí.
Egungun ajá. Orí tó apá lọ́jọ́ kó rírò pé ni. Àbúrò kó wọ̀ nìkan lọ parí. Wọ́n kò ní mi.
Sábàjọ.
Wọ́n máa ń bú èmi. Ó kù tèmi lọ.
Apárí ìjà parí lọ.
Ẹ wọ ẹ má dàrú ẹ ò má má o.
Ẹ dẹ́ka kó sì kọ́ wọn tí bẹ́ẹ̀ bá ní wọ́n bẹ́ẹ̀ má wà mọ́.
Ẹ wò ó sọ̀rọ̀ àwọn ọmọ bíi àdìjọ.
Sọ́nà ni.
Kí ni mo lè sọ nísìnyí?
Kí ni ṣe Ẹ wọ ẹ wọ bí ẹ wọ bí ẹ wọ bí.
Mo lè sọ. Ẹ bẹ dàrú ẹ ò má o.
Ẹ pé bẹ́ẹ̀ mú lásán ni mò ń ta o.
Àjẹrẹ tó ṣe.
Mo gbádùn o. Mo sì wà nínú ẹgbẹ́ àwọn àjẹ́. Bóyá ẹ̀kọ́ mọ̀.
Ìyálẹ̀ yẹ o.
Mọ̀lẹ́yẹ o.
Ìyálẹ̀ yẹ o.
Bàgẹ́.
Ẹ̀ ń fò.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ má bínú, àwa ń lọ ló ń gbà.
Wọ́n bá ń ṣeré ni.
Àwọn ọdẹ máa ń ṣàwàdà. Ó sì ń bà mí.
Ẹ ò fòwò bá dùn ọ̀lẹ́yà ká pàdé o.
Ẹ wá sí ọmọ yìí ni.
À pàdé lọ.
Ìdílé ẹja fi mí wé woro. Ó dàbí ẹni pé bẹ́ẹ̀ jẹ mí.
Ẹ̀rọ yóò jẹ́ náà ni.
Èmi náà jẹ́.
Ìgbọ̀n mú ẹ̀yìn kò kí ni fún ọ.
Ẹ bá wọn sọ̀rọ̀ ká jẹ́wọ́.
Ìmẹ̀ tí ó jẹ mọ́ jẹ́lì.
Sáláwọ́ sálámù.
Ọkùnrin rẹ́rìn ni gbogbo ọkùnrin kọ́lẹ́ mọ́ bá jà.
Ó dàbí sí.
Olúwa mi, kábíyèsí o.
Ẹ̀yin méjèèjì ẹ fàárín sílẹ̀ títí tí wọn ó sì fi ṣetán, wọn ò fẹ́ rálejò kankan láàrin ìlú. Ẹnikẹ́ni ò sì gbọdọ̀ wọlé wá bá mi títí tí wọn ó fi parí tí wọn ṣe.
Kábíyèsí o. Kábíyèsí o.
Bóyá tí iṣẹ́ ò bá pẹ́ ni. O ti rí nǹkan bẹ́ẹ̀.
Mi rí nǹkan kan, kábíyèsí. Àìmọyemọye irú eléyìí ni mo ti rí. Àìmọyemọye àwọn ènìyàn ńláńlá náà ni mo sì ti bá ṣe lọ. Ẹ̀ẹ́n tó bá ti dé ni o, kò ní rọrùn, ẹnìkan kò ní gbà sí rí.
Ìwò lẹ́nu awó ọ̀kárí ọmọ àgbà ni ọ́. Ó yá.
Pélé yẹjú mi, adáradénú tó ń tiwa tútù bí àdàbà, àmọ́ ẹ̀rù apẹja rẹ̀ ń bà mí.
Ẹ kú dúró. Ẹ káàbọ̀.
Ó ń bà mí gidi gan ni o. Kó mọ̀ di pé tí apẹja rẹ̀ bá tún wá gbéja ńlá lódò, yóò wá ní ẹja òjijì lèmi mọ́ ń gbé yàn.
Ẹ ṣé o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Àdùkẹ́, ṣé wọ́n mọ̀ wípé bó ṣe jẹ́ pé gbogbo iná kọ́ ló mẹ́ẹ̀fà, kò sí èèyàn tó lè yọ ìfẹ́ rẹ kúrò lọ́kàn mi? Àbá ò mọ̀ pé orí ló gbé ọya délé rà ni, orí ló gbé Ṣàngó dé Kòso, orí tó gbé mi onígbàjámọ̀ lásánlàsàn dọ́dọ̀ ọba lára tó tún wá gbé mi kọ́mọ ìyálóde, kí wàá ni wọ́n sọ pé mo jẹ́ o? Àbá òrìrà rẹ wo ni? Òrìrà rẹ wo? Ìsàn ìsàn ẹgbẹ́ tí òun rẹ inú ìbá sọ ni àbí tí ẹ wá rí? Fọkàn rẹ balẹ̀ o, kò sẹ́ni tó lè yọ ìfẹ́ rẹ kúrò nínú ọkàn rẹ. Fọkàn rẹ balẹ̀. Alọ́mọkọ wò ó, mo yọ kúrò láàfin ni o, ọba ó ti máa retí mi.
Tí wàá ń lọ náà nù.
Àbí ó wà palẹ́ tó dàbí ẹ̀.
Jáde máa lọ.
O ti rí nǹkan bẹ́ẹ̀.
Rí nǹkan kan, kábíyèsí. Àìmọyemọye irú eléyìí ni mo ti rí. Àìmọyemọye àwọn ènìyàn ńláńlá náà ni mo sì ti bá sí lọ. Ẹ̀ẹ́n tó bá ti dé ni o, kò ní rọrùn, ẹnìkan kò ní gbà sí.
Ìwò lẹ́nu awó ọ̀kárí ọmọ àgbà ni ọ́. Ó yá.
Bí mo ṣe wò yìí, tá a bá ka, tá a bá bò mọ́lẹ̀ tó di àárọ̀ là yóò ti pọ́n.
Ọ̀wá kan tó kà. Ọ̀rẹ́ mi, kí ni mò ń sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ bó ṣe rí nu.
Kò já lọ, gbogbo ayé ni ó máa gbélé yìí o. Já lọ.
Sáà nìkan kìíní ìmọ̀ ni.
Àká kankan mọ́.
Ẹ wá. Olúwa mi pè. Ta ló kọ́ yín ní dẹ́rù? Orí yín burú mọ́lá ti gbọ́. Ká ń kọ́ yín.
A lọ àárín bàrà wa lọ kábẹ̀pẹ́. Àwa ká ọmọ owó ọ̀bẹ̀pẹ̀ bọ́lẹ̀ abá mi fà fèrè tí a lọ.
Ẹ gbọ́n tí ó wí ni.
Olúwa mi ò létí.
Èmi ni ó bù. Àgbẹ̀ mi wọ́n dálẹ̀. Báwọn dànù. Ó bá dalẹ̀ wá dáná sunlé wọn. Orí yín burú. Abirú àwọn ọmọ wòrì abẹ́ máa gbọ́. Ìlú yìí máa ti ṣe o.
Sí láyé àwọn lámọ̀gún lọ́dún fún lámọ̀gún fòsà tí ìbá sí ilé ń sòwò èjì àwò kókó lójó lọ́dún fún kólójó alágbà alàgbà làgbà ní bàbá ìlà pópó amálẹ̀ kánlé àìlà pópó amálẹ̀ kánlé ní bàbá ìlànà gàràgà kámálẹ̀ kánjà àìlànà gàràgà kámálẹ̀ kánjà ní bàbá ìgbàwòrán gẹ̀gẹ̀gẹ̀ kámá fọwọ́ ẹ̀tìbì kan àìgbàwòrán gẹ̀gẹ̀gẹ̀ kámá fọwọ́ ẹ̀tìbì kan lọ́dún bá fún yé wà ní tí ìṣe kan òkú kọ̀ṣá ó wà sí ògbúrú lóbi ògbúrú lọ́mọ ó wà sí ọ̀gbàrà lóbi ọ̀gbàrà dàálẹ̀ ògbúrú ọ̀gbàrà lọ́dún bá fún onílẹ̀ yọ tàkù ńbọ̀lẹ̀ yìí ti wá rí.
Ìwọ ọ̀bẹ́pẹ yìí, àṣírí ọ̀rọ̀ kan lèmi Ògúngbémidépò wá fi sí ọ lọ́wọ́ o. Ọba Àlàdé Ògúnsọ̀run ti ìlú Alára ó wùwo. Èyí ni àṣírí tó wà láàrin èmi àti ọba Alára. Bẹ́ẹ̀ ni ó sì ní wọn ò gbọ́dọ̀ sọ fún ẹ̀dá alààyè kankan. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà ń gbé mi nínú bí kí n sọ fáwọn ènìyàn. Mo fi sọ́wọ́ ọ̀wọ́ ọ̀bẹ́pẹ yìí kí ọ jẹrà mọ́ ọ nínú tí n bá ti bù ọ́ mọ́lẹ̀, kí n sì mọ́ lè sọ fẹ́dá alààyè kankan mọ́.
Ògún wọ́n ní orókè fún ọ láyé wa yìí, orókè fún ọ láyé wa yìí, ó rà dàálẹ̀ fún ọ. Èyí tó ṣe yìí ò tún gbáyé pẹ́ o, ò tún gbáyé pẹ́. Wọ́n ló lọ́rọ̀ ìtàsírí mi lọ́rọ̀ ìbálẹ̀ sọ̀rọ̀.
Níbo la sọ àpò tí abidi karabani sí?
Ó ń bẹ lábẹ́ gí mbẹ́ ń.
Ó mẹ́ lábẹ́ gi. Ọ̀dà àbáhùn, ọ̀dà àbáhùn. Ògùndépọ̀ kí náà ti pé ó kọ rẹ̀.
Ṣàánú mi.
Ọ̀dà mo ti gbọ́ àṣàánú rẹ̀. Ògùn rẹ̀ tó yẹ ó gbé ọdẹ́pọ̀ tí yóò gbé ọdẹ́pọ̀ mọ́ yìí. Sóti yíyọ inú odò tó gùn rẹ̀ ó gbé ọdẹ́ rẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Sọ wá rí àwọn tó ń wó yìí, agbanipanisẹ́ tíá. Iṣẹ́ tó bá sì ràn kọ́ tíá. Ìní àwa jẹ́. Farabalẹ̀. Sọ wá làwọn ká fẹ́ pa ọ́ o. Ọba alára ló ní apá ọ́.
Ẹjọ́ ẹ dákun torí Ọlọ́run, ṣé bá ní tẹ́ bá ní sẹ́rú wọ́n láàfin tọmọdé ní ìṣe kẹ́kẹ́ bọ́ bá lára.
A sì ọ́ láàánú. Sọ wá rí àánú rẹ tá a sì ọ́ yìí, inú odò ló ti rò. Ó yẹ gbẹgbẹ gbẹgbẹ gbẹ.
Sọ́jà ọ̀run dọ̀pá o, ọ̀run dọ̀pá, ọba àjàká fọwọ́ kò lélẹ̀ o. Ọ̀sọ́jà ọ̀run dọ̀pá o, ọ̀run dọ̀pá, ọba àjàká fọwọ́ kò lélẹ̀ o. Ọ̀sọ́jà ọ̀run dọ̀pá o, ọ̀run dọ̀pá, ọba àjàká fọwọ́ kò lélẹ̀ o. Ọba àjàká mọ̀mọ́ lọ nílẹ̀ yóò. Ọba Aníkúlápó mọ̀mọ́ lọ nílẹ̀ yóò. Ẹyẹ tí ó ṣe bí ọ̀kíní gbó kò mọ̀mọ́ sí o, igi tó tẹ̀ pẹ́ ní gbó. Ọlọ́fin àjàká mọ̀mọ́ lọ, ó mọ̀mọ́ lọ, ó mọ̀mọ́ lọ. Ikú pa bírí abírí kú, ikú pa bírí abírí rọ̀rùn, ikú pa bírí abírí mọ̀mọ́ rọ̀rùn o. Ikú pa ọ̀kọ́ ẹnu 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 sàmọ́mọ́ nsọ́fọ̀ mọ́ nsọ́fọ̀. Ah, ẹ pàmọ́lẹ̀, pàmọ́lẹ̀.
Òsọ ọlọ́fẹ́ àjàká, ìwọ la wá bá o. Wá dákun kó dákun dákun dábò fi èdè nú. Kó dákun kó dákun kó dákun dábò fi èdè kùn. Kó dákun kó dákun kó dákun dábò fi èdè gbogbo. Òsọ ọlọ́fẹ́ àjàká, ẹ ọba wa ni o, ó ti fọwọ́ òkun lélẹ̀. Dákun dákun dábọ̀. Àwọn ọba yìí pé kó o taari ọba tí ó jẹ́ tí ìlú ó fi tòrò, kó o taari ẹ̀ sí wa o. Òsọ ọlọ́fẹ́ àjàká, dákun dákun dábọ̀, ibikíbi tó bá wa bá wà tí ó jẹ́ tí ìlú ó fi tòrò, kó o taari ẹ̀ sí wa, tí ìlú ó máa dún tí ó sì máa dùn. Òsọ ọlọ́fẹ́ àjàká, kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o.
Òsọlọ́fẹ́ àjàká, gẹ́gẹ́ bó ti mọ̀ wípé bó bá ti fowó okùn lélẹ̀, ààrẹ la fi ń jọba. Ààrẹ tí ó wàá wá sáàrin ìlú wa tó jẹ́ pé ìlú wo fi tùbà tí ó fi tùsẹ́, tẹ́ yóò mọ ké bí ẹyẹ, tọ́mọ èèyàn ó sì mọ fọhùn bí ọmọ èèyàn, táboyún ló mọ bí wẹ́rẹ́, táwọn àgbò sì mọ tọwọ́n àlàgbòsùn oníkọlọ̀ ìbá wa ti wá o. Ẹ tó yẹ bákan ló pé akérèmọlúgbàdá, akérèmọlúgbàdá, àkàrà tó tóbi jù báyìí nígbà ìlàwùjọ agbádá.
Ẹ̀fún òní pátá kó mọ́ lè ta, èdè òní jiyọ̀ kó mọ́ lè dùn, àtẹ̀fún àtẹ̀dí wọn ní pa papọ̀ kán mọ́ lè gbé kókó lékè omi. Ọba tẹ́ bá wa pè wá òòṣà ńlá, ọba tó jẹ́ wípé àfi máa lékè ọ̀tá, èyí tá fi máa lékè òdì, nítorí Ifá kan sọ pé ìgbárùlá ìgbárùkàn bá a ti wáyé ẹni ànígbà gbogbo pátá káwá káwá nígbà rere o.
Àṣẹ o.
Káwá rí mu, káwá iná, káwá ìlò.
Àṣẹ o.
Fún wa jó.
Àṣẹ o. Òòṣàlú Ọlọ́fin Àjàká, àwa pè ọ́ lónìí kan wá jẹ́ wa o. Ọba alálùbáríkà, ọba tí ó múnú wa dùn lóòlù ìdẹ́kọ̀ taari sí a o. Ọba tí ó jẹ́ tí gbogbo òlú yóò mọ ọdún yòǹgbàyòǹgbà ní kó wá taari sí atábọyún ilé òbí wẹ́rẹ́ dágọ́ tọwọ́ àlàbòsùn tí gbogbo òkèèrè ìlú oko tí ọmọ jáde dáadáa kó mọ ọmọ kú lọ́wọ́ ọlọ́mọ o, tọrọ ọmọ ìkú lọ́wọ́ oníkọlà. Ifá kan lọ sọnù gbólóńfà rẹ̀, ó ní mẹ́wàá ẹ̀gà dífá fún wọn níjẹ̀búmùre ọmọ akọni yẹbẹyẹyẹ ní ògùn bí a ti ń tọ́jú aláàrẹ̀ láti ń tọ́jú ara ẹni. Òsàlù ìkó wa gbè wá o.
Àṣẹ.
Àbò ṣègbólógbó ẹrú ògbè àbò ṣègbólógbó ẹlẹ́gbọ̀n wọ̀fà bẹ́ẹ̀ ni ó rí o tó àṣẹ bẹ́ẹ̀.
Tọ́ òòṣà Ọlọ́fin Àjàká, ẹ̀yin tẹ́ bá ní í ṣe láti ẹjọ́ yìí, ẹ dákun dábọ̀ kẹ́ ẹ dákun kẹ́ ẹ dúró ti àwọn ọba tí ó jẹ tí yóò dùn bàtúṣẹ́. Ẹ dákun dábọ̀ ẹ bá ní í ṣe o, torí ilẹ̀ sọ́nù ọ̀rọ̀ yín pé Ifá kan lọ sọ pé àjàgbálu ní tààrà. Ẹ dákun dábọ̀ ẹ bá ní í ṣe o, ọba tí ó jẹ tí yóò dùn bàtúṣẹ́ tí gbogbo èrò kọ́ máa dùn tí ó máa dá ìkẹta rí sí o. Ẹ dákun ẹ bá ní í ṣe o.
Àṣẹ iṣẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ni àjọ ń jọ o. Àṣẹ mọ̀.
Kábíyèsí, nígbà tá a ti parí gbogbo ètùtù pátá nípèbí, ìdí òòṣà Ọlọ́fin Àjàká ibẹ̀ làwa ẹ̀ wò. Ibi ilẹ̀ ti wúre fún gbogbo ọmọ ìlú pátá, gbogbo ọmọ ìlú Ọlọ́fin pátá, ibi ilẹ̀ ti wúre tí ire náà sì máa bá wọn nílé lọ́kọ̀ọ̀kan. Kábíyèsí, ó yẹ wúre fọlọ́fin.
Olúwa àgbámigọ̀gọ̀, ẹ kú àpọ̀ látàárọ̀. Kábíyèsí, ẹ wò mí wò, nítorí wọ́n sọ fún yín ni wípé tẹ́ ẹ bá wúre fálára, tẹ́ ẹ wúta jèrò tán, tẹ́ ẹ wá tún wá wútọ́ wá àgún àga, pé kẹ́ ẹ mọ̀ sí gbàgbé títí ní gangan o, wípé kí adé pẹ́ lórí, kí bàtà sí pẹ́ lẹ́sẹ̀, káṣẹ kó wá pẹ́ lẹ́nu kẹrin kése bàbá yìí tí ó bá pẹ́ lẹ́nu kéè pẹ́sẹ̀ ẹ kankan.
Gbogbo ẹ̀yin ìlú Ọlọ́fin Àjàká o. Dúpẹ́ lọ́wọ́ yín o. Kábíyèsí o. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n ní eku ìyàwó mi kí n bá eku yá rìn, ṣe bí awo tó bá jọ ní làbárìn. Mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin awo. Òòṣàlú Ọlọ́fin Àjàká lásìkò ẹ̀mí ọba Ògúngbẹ̀mídépò Ọlọ́fin Àjàká 16, kẹ́kọ̀ọ́ ọmọ kẹ́bí eku, kẹ́yìn ọmọ kẹ́bí ayé, kí ọmọ ènìyàn kọ́ máa pọ̀ bí ọmọ ènìyàn. Kẹ́sì ọba tèmi náà kó jẹ́ kó pẹ́ kẹ́rin kẹ́sẹ̀. Àṣẹ. Kó dọ́kìnrin mọ́ mi lọ́wọ́ o. Àṣẹ. Ẹ̀jẹ̀ lásìkò ọ̀dọ́wọ́ yín o. Ẹ jẹ́ kí gbogbo ṣòwòṣòwò nílùú yìí kí gbogbo wọn máa rí ṣe, kí gbogbo wọn máa rí ná, gbogbo àwọn awo mi lápapọ̀ kí wọ́n máa yàn kú o. Àṣẹ o. Inú mi dùn ẹlùlù.
Ayẹyẹ ọdún tàdógún tó kọjá, ẹ gbọ́ ẹ tọ́ ìrùkẹ̀rẹ́ ọ̀jẹ̀jẹ̀jẹ̀ yọ dàbí abẹ́rẹ́. Àwọn àgbàlagbà ní sọ̀rọ̀ yẹn pòwe, wọ́n ní ká bọ́ sí kọ́lọ́fín ká pagún, ká bọ́ sí kọ̀rọ̀ ká pàkàlà, ká dijú kan ká yà kan, ká kẹ́sẹ̀ kan rọ̀ ká kẹ́yìn ó dẹ. Wọ́n lọ̀rọ̀ bàbá kọ́lépo níyọ̀ lókùrùgbẹ́ la sọ kábíyèsí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, gẹ́gẹ́ bí orúkọ mi, alówó lórùbí ìyèrè, baálẹ̀ gbogbo àgbẹ̀ nínú ìlú wa yìí. Kábíyèsí, ẹ wo, ẹ̀rù ń bà gbogbo àwọn apẹja tí wọ́n rí yíyẹ létí odò tí wọ́n ní inú odò lẹ ti jáde àti lọ rèé pẹja fún wọn, ó di ìṣòro. Ẹ dákun bàbá, bọ́rọ̀ náà ti jẹ́, ẹ bá wa nà ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin àgbà, ẹ̀yin lẹ sọ pé ìbẹ́pẹ ò ṣe é jẹ lódìdí. Ẹ̀yin àgbà tó tó ṣe bí òwe kábíyèsí, tó tó ṣe bí òwe o, ẹni ìbẹ́pẹ ò ṣe é jẹ lódìdí àfi kálà lódìdí. Kábíyèsí, ẹ̀yin lẹ lè tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀. Kábíyèsí, kábíyèsí, ẹ tàn mọ́lẹ̀ sí, tàn mọ́lẹ̀ sí.
Ẹ̀yin olóyè, mo ti mọ̀ pé irú ẹjọ́ òní ò wáyé. Ọ̀rọ̀ náà lọ báyìí.
Ẹ ti ṣe ẹranko ni wọ́n ní àbí èèyàn lálẹ́ lẹ́yìn. Èèyàn ni ọ ṣàlàyé ọ̀rọ̀ rẹ jẹ́ ń gbọ́, torí wípé tó erílẹ̀ òní ọdẹ ẹ̀dẹ́gùrú àjàgà amógun Ifẹ̀ òní ọdẹ ẹ̀wọ̀sẹ̀ erùpọ̀ ní òní ọdẹ ológìdó gbọ̀nsẹ̀sẹ̀ gbọ̀nsẹ̀sẹ̀ òní ọdẹ ọ̀rùnbọ̀. Ṣàlàyé ara rẹ kí n gbọ́.
Ẹ dákun, wọ́n dùn mí ó dùn ní wọn, àmọ́ bí mo ṣe dé bí wọ́n dùn mí ó dùn ní o.
Wọ́n ju àwọn odò ọmọ bí o ti débí. Àwọn ọmọ adarí oorun mọ̀ nígá o. Ẹni kò ní dájọ́ ọwọ́ yìí, ẹ ọkọ rẹ ti jẹ́.
Ògúngbẹ́mídépò onígbàjámọ̀.
Ògúngbẹ́mídépò onígbàjámọ̀ ọ̀kadì torí inú bútọ̀ wà yìí, ẹlẹ́dàá rẹ yọ tó gbé apá kọjá jó, tó gbé ẹsẹ̀ kọjá bó ti jù, ọba ti dẹran omi ọwọ́ rẹ dà. Arákùnrin, kí ló da ìwọ àti ọba alára pọ̀? Ọba jomijomi, ọba jẹgbọjẹgbọ, ọba ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn, ọba alára, ọba alágbára ni, kí ló dé?
Ẹ wo onígbàjámọ̀ lèmi, mo sì mọ́ bá ọba alára fáwọn ní ìdí ẹ̀ abẹ́ ìparí mi gan mọ́ báyìí.
Onígbàjámọ̀ ọwọ́ ibẹ̀ tó bẹ́ pa olówó rẹ̀ yóò dẹ́kun ẹran ní jíjẹ. Ọ̀rúnmìlà tó pa olówó rẹ̀ yóò rẹ̀ ń gbẹ̀yìn. Èmi adéjọ́ dẹ ọdẹ́rù mi yọ ọkùnrin làdá ọkùnrin làkó àṣepẹ̀rí ni mí wọn ò ṣe é bọ̀rọ̀ ọjà bí iná gorí ilé fẹ́jú ẹkùn apẹ̀rẹ̀ jẹ̀gbọ̀n. Ọwọ́ ọwọ́ àdìde báyìí, ọ̀nà méjì lọ́wọ́ bí ọwọ́ yìí, ọwọ́ àtọ́ báyìí lọ. Mo nígbàgbọ́ kójú ọ̀nà rẹ lọ́wọ́ yìí, ọ̀yà mọ̀ lọ báyìí. Ọ̀kàrẹ̀ dídẹ́nu bẹ́jọ, ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀. Ah, ayé mọ̀ níkà o. Kò sí ní àfẹyẹ ṣe ẹyẹ gbẹyẹjẹ ẹyẹ rẹ̀ dẹ̀dẹ̀ ọ̀kẹ́ni tí ó béèrè ẹyẹ lọ́wọ́ ẹyẹ àsáré òkìdígbò jagunjagun lóde ọ̀run ẹyẹ ńlá ni mo bá jẹ. Obìnrin tó bá pèsè ẹbẹ̀ yọ jẹ ń bẹ̀ ẹ̀mí dẹ́bẹ̀ awo erin ni, awo erin ni wọ́n yìí tẹ́ sùn, awo erin ni. Ó di ọjọ́ tó kan bá tó mú kan lẹ̀ kẹ́ ẹ tó rí mi mú. Èmi aró mi yàn ọdẹ takuntakun nínú ibú omi ẹ̀yin dà.
Adigun, Adigun, ẹ kí mo wẹ̀ èyàn ni o, kí mo wẹ̀ èyàn mo sì wọ̀ bá mi làtọ̀ kan èyàn ni o. Adigun sọ́ǹpọ̀ mo ní sáré kó àwọn mi nì. Ó ti lajú, ó ti lajú, àwọn ó ti lajú, Adigun, ó ti lajú, ó ti lajú. Ẹlẹ arákùnrin ẹlẹ.
Adigun, ojú tí mò ń wo yìí kò jújọ́ àlùwà o.
Èmi náà ń wò bẹ́ẹ̀ látàárọ̀.
Arákùnrin tí wọ́n bí ìlú wa yìí ni o.
Èmi náà wò bẹ́ẹ̀, àrè ní òfẹ́ jẹ́ o, ẹ̀yin ará mi. A jẹ́ pé èbú tá a fi lélẹ̀ ó ti di súnkàn.
Kábíyèsí o. Sẹ́yìn náà ti wá rí wípé orí òrebì kan ẹsẹ̀ ló sáré kiri.
Ìyá wa, ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ rí yín fún, ọ̀rọ̀ náà ti ń kọ mí lóminú pọ̀. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ mi, ìyàwó méjì mo ní. Àmọ́ ìkànnù wọn ń wà tútù bí àdàbà. Àmọ́ gbogbo àwọn aráàlú náà máa ń lóbìnrin gidi ni. Bẹ́ẹ̀ sì ni iná ni gbogbo àwọn bàbá mi pátápátá, ọ̀rọ̀ burúkú ní fi ní ẹ́dànù. Ìyá wa ṣe wá bí kejì tí mo sọ náà kó òun burú yìí, lóòótọ́ ló le. Àmọ́ gbogbo ọ̀rọ̀ bí ọ̀bá ti dáa fún mi máa sọ. Àmọ́ ọ̀rọ̀ méjèèjì ló tojú sú mi, ìmọ̀ tí mo fẹ́ ṣe sọ̀rọ̀. Àmọ́ ìgbésẹ̀ tó mi fẹ́ gbé ìyá wa, èmi fẹ́ lé àdánù ní o, kí n fẹ́ lómi.
Ọmọ mi, ilé ayé ló rí o. Ìlú gángan lọ̀rọ̀ ilé ayé. Tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Olólóbìnrin méjì ni ọ́. Ìkan oníwà tútù bí àdàbà, àmọ́ àléébù rẹ̀ ni pé gbogbo àwọn tí ó bá rajà lọ́wọ́ rẹ̀ tí ó ṣe ọ́ lóore o kì í fẹ́ rí wọn. Èkejì tó ń jó nípa ńlé oko gbogbo wọn mọ́ra. Bí bọ́rọ̀ ilé ayé ṣe rí nù. Ọ mọ̀ pé àsìpa òwe ni ìwájọ̀wà ní jọ̀rẹ́jọ̀rẹ́. Ìwà wa ò lè jọra wọn. Kódà bí wọ́n bá bí èèyàn lópin náà báyìí, ìwà wa ò lè jọra wọn. Àmọ́ mọ̀ wà fún oníwà tó rí ní jọ̀rẹ́jọ̀rẹ́. Sórí bílédùá ṣe dá àwọn méjèèjì ni. Tó o bá ti wá gbà gẹ́gẹ́ bí àléébù wọn, tí wọn náà sì gbà kágbélébù tiẹ̀ nù, ó rí i pé ilé ayé ọjọ́ rọrùn fún yín ní gbígbé. Nígbà tó o bá lé ẹ lọ ní ìsìn tó nítorí wọn hùwà tí ọ̀dà sí o, ilé ìtọ́ fẹ́fẹ́ irú ìwà wo lọmọ tó bá lọ́wọ́ rẹ̀? Bóyá tí ẹ̀gbọ́n ò burú ju tàwọn méjèèjì tó o bá lé lọ. Tẹ́lẹ̀dùn bá ti dà síyàn lágbádá, kọ́ gbà á kọ́ máa yan ni. Gbà pé kádàrá tiẹ̀ nù. Sọ́rí ọmọ mi, bọ́ ọ bá fi sùúrù tẹ́ àwọn méjèèjì lọ́rùn gan, èyí tó ní í ṣe dáadáa gan lè ronú wò kó pìwàdà kó tún padà mọ́ ṣe ń tọ́ da. Má lé kankan lọ́dún wọn o, gbà pàgbélébù tiẹ̀ nù.
Ẹ sọ fún mi nísìnyí pé kí n gbà kádàrá.
Má lé kankan lọ́nù wọn o.
Kábíyèsí, ṣé mo ṣe dúró ọ̀dọ̀ ìyá ẹ olórí Erelú fún yín? Bẹ́ẹ̀ náà lẹ́ ṣe rí kábíyèsí. Ó dá mi lójú pé tẹ́ bá ti dọ́dọ̀ olórí Erelú, ọ̀nà àbáyọ ti wà fún yín. Bó ẹ̀yin ó sì gbò ẹ́ sì tọ̀ kábíyèsí. Àìlọ́gbà ìmọ̀ràn ọba àṣìwájú lọ́dọ̀ olórí Erelú òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ogun lẹ́mìí. Kábíyèsí, ẹ̀yin ó gbò ẹ̀ tọ̀ tẹ́ bá ti tọ̀ bí mo ṣe ní kẹ́ ẹ̀ tọ̀ lọ́dọ̀ olórí Erelú.
Ṣé tí n bá ti lọ rè rí olórí Erelú, sọ dájú gbàǹgbà gbàǹgbà pé ẹ̀mí mi ó gùn lórí àpèrè yìí?
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí rí ó gùn. Gúnugún ikú léwe, ó gbó ọ̀dàgbà kan gẹ̀rẹ̀, ó gbó bí olúyẹyẹ ti yẹ, ó gbó bí olúyẹyẹ ti yẹ, ó wàá gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí tí wọ́n wá fọmọ owú ṣóńdè sọ́rùn, tọmọ owú wá jẹ títí tí tọ́ wá dọ̀kẹ́ni. Àgbéjọ́ là gbérú ẹ̀sìn àgbéyẹ̀wò ń tìrùkẹ̀rẹ̀. Bọ́ọ̀lù bá ṣìkìtì mẹ́sìn nírú ẹ̀sìn ajó ẹ̀sìn ayọ̀ àtòfò àtàrùn ọmọ gbénú ìgbẹ́wò towó tọmọ ní ọmọ ìyálé rẹ̀. Wọ́n dàgbà ó dògbò, èyí ò bá àwọn àwọn gédéǹgbé. Sọrí ìrìn àjò kan lè tó rìn débí báyìí. Ṣọwárí nínú ìrìn àjò téèyàn bá rìn láyé, nǹkan mẹ́ta ni mo ṣàtọ́nà èèyàn nírìn àjò. Làákàyè àkọ́kọ́ òun ni béèyàn ṣe ń gbọ́ ọ̀rọ̀. Làákàyè ẹlẹ́ẹ̀kejì ni bá a ṣe ń fèsì sọ̀rọ̀. Làákàyè ẹlẹ́ẹ̀kẹta òun ni bá a ṣe di ọ̀rọ̀ mọ́lẹ̀. Torí wọn la kọ́lé ọgbọ́n, akọ́lé òye, akọ́lé ìmọ̀ràn. Ó kù dẹ̀dẹ̀ ká kọ́lé ọ̀rọ̀ nílẹ̀ mọ́ ni wọ́n fi mọ́ sọ fọ́rọ̀ ònílé. Làákàyè lèèyàn fi di ọ̀rọ̀ mọ́lẹ̀. Ṣé wọ́n rí làákàyè mẹ́tẹ̀ẹ̀ta ò dì í mọ́wọ́ ṣinṣinṣin mọ́jọ́ jábọ́, kó o sì máa rántí rẹ̀ lóòrèkóòrè, toró ní ọ̀sàtọ́nà rẹ̀ nírìn àjò tó ń lọ. Toró sì tún kù tó rí o, ìrìn àjò ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ tó rìn.
Olórí Erelú, mo mà dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun, mo mà dúpẹ́, mo dúpẹ́ pẹ́ ọ̀sà, mo dúpẹ́ ẹ ṣeun o. Àsìkò tẹ́ ẹ ṣe gbogbo rẹ̀ yìí fún mi, mo mọ̀ tí n bá wá pẹ́ lápẹ̀rẹ̀ ju àwọn ẹni ìṣáájú lọ. Ìyá, ẹ̀yin náà gbádùn, ẹ tẹ̀lẹ̀ bí ọlọ́ba. Àwọn ará àjọ àwọn tí wọn ò fojú wò yín, tí wọn ò ní ojú inú, àwọn ni wọn mọ̀ yín. Mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀tún o, ọ̀tún ajagajigi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sí wá sọ pé ìgbìyànjú tún kù, ìrìn àjò náà sì kù.
Bó láti rìnrìn àjò ọ̀hún?
Ìjà wí náà ládé. Igi mẹ́ta kan ń bẹ lágbàlá ààfin rẹ̀. Igi àkọ́kọ́ tó bá ti débẹ̀ òun kọ́. Igi ẹlẹ́ẹ̀kejì nígbà tó bá débẹ̀ kì í sóhun. Àmọ́ tó bá débi igi ẹlẹ́ẹ̀kẹta òun gangan ni. Orí eégún ẹ̀là ló ń wò lọ́wọ́ mi yìí o, òun ló fi kanlẹ̀kùn. Tó bá ti kàn án, àwọn tó la yóò ṣí fún ọ. Ẹ wàá jọ ní gbólóhùn. Ọ̀sán tó bá fẹ́, kò jù bẹ́ẹ̀ lọ lọ́ba tán.
Ìyá, mo mà dúpẹ́ gan-an. Gbogbo oore tẹ́ ẹ ṣe fún mi, Olódùmarè yóò jẹ́ kí mi náà mọ̀. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, yóò ju yín ṣe.
Kábíyèsí Olódùmarè, Ọlọ́run là kí bẹ́ẹ̀, Olódùmarè ní jẹ́ bẹ́ẹ̀.
Olúwo láyé, Olúwo lọ́run. Olúwo láyé, Olúwo lọ́run. Èmi forí balẹ̀ fún tayé.
Olúwo láyé, Olúwo lọ́run.
Àgbàrá ńlá níyàbẹ̀ sókòròkò.
Olúwo láyé, Olúwo lọ́run.
Adífáfún ibà ìsàyè Olódùmarè.
Àwa forí balẹ̀ fún tayé.
Bàbá ìbà yèyé, ìbà bàbá mi, ìbà ìyá mi, ìbà olúwo, ìbà gbogbo jìgbọ̀nà, ìbà gbogbo abọ̀rìṣà.
Olúwo láyé, Olúwo lọ́run. Olúwo láyé, Olúwo lọ́run.
Báwo bá ti jí awo ẹ̀ máa júbà.
Ọ̀pẹ̀rẹ̀.
Abuké nìkan ní pọmọ tiẹ̀ tí kì í sọ.
Tọ́ ibi tá a wí ládé ọ̀rọ̀ kù sí o. Mo gbá ayílẹ̀ níwájú egúngún, mo gbá ayílẹ̀ níwájú àwọn abọ̀rìṣà. Wọ́n kọ́ mi ní dídá ọwọ́ mọ̀mọ́ dá, wọ́n kọ́ mi ní dídá ẹlẹ̀ mọ̀mọ́ dá. Mo gbọ́ èyí lọ́dọ̀ mo dọ́dọ̀ àwọn ìyá mi òṣòro gbáko àfijọ́ olóòtú àti ìtẹ̀pá òjò àpá òjẹ́ làwọn ìyá mi òṣòro mọ̀gẹ́tà. Ẹjọ́ ojú mi ṣe o. Bá a bá débi sẹ́yìn ṣe là á ṣe, ẹ̀yin tó láyé ìbá yí o.
Olórí olúwo.
Akojú ayé ó yàn ó dọwọ́ rẹ̀. Àkókò wo ló fẹnu sọgi kétékété?
Àkókò lé olúfẹ̀ ní.
Kí ló mú kàn án?
Mo mú ẹkú méje kọ olùwéré, mo mú ẹja méje ẹja olùgbàdà, mo mú ògùrù aṣọ funfun kan.
Níbo ló kó?
Mo kò ó lákẹ́, mo kò lóko, mo kò nílé lábọ́sẹ̀dé ọmọ sọ̀rọ̀ sí ìdí kò yomoyomo, kò níbi tá agbẹ́rẹ́ yẹ dá àrókò sọ sí, mo kò níbi tá agbẹ́rẹ́ kò tá àrẹ́ yẹ dá sọmọ.
Wọ́ bí wọ́n ti wọ̀.
Ẹ̀wọ́ ẹ̀sìn ẹ̀wọ́ ti kẹ́kẹ́. Ẹ kò kì í gba ara tiẹ̀ kó má wọ̀.
Ògún gbẹ́mi dépò ọlọ́fin àjàká 16 káàbọ̀ sínú ẹgbẹ́ àwàwò funfun agbede méjì ayé òun.
Ọ̀pọ̀ Ògúngbèmídépò gbọ́nà ta lolùtọ̀nà rẹ náà.
Lisa, awo kì í kéwèé, àmì olórí erelú rẹ̀ lára ọba yìí.
Kábíyèsí, a ti mọ̀ pé o ti ń bọ̀, kó tó débi la ti mọ̀ pé o ti ń bọ̀. Kẹ̀kẹ́ mi rẹ kí o lè gùn ọ́ yàwó.
Ààfin mi rè, inú àgbàlá mi rè.
Bẹ́ẹ̀ni, sórí yàrá àkọ́kọ́ tó ń wò yìí, kò sí owó tán ná ní òde ayé tí kò sí ń bẹ̀. Gbogbo owó tó bá fẹ́ ná, ibẹ̀ ló ti mọ̀ ọ́n.
Bẹ́ẹ̀ ni, yàrá tó ń wò yìí yàrá kejì ni, ibẹ̀ ló sì máa mú ẹ̀ṣọ́ tó máa wọ̀ tó máa fi sohun ara. Bẹ́ẹ̀ ni, àmọ́ ìkìlọ̀ rẹ̀, yàrá kẹta tí ò ń wò yìí yàrá ìwọ̀ ni.
Gbogbo ẹ̀yin abiyamọ ayé òun ọ̀run, ẹ dákun láti ẹ̀wà gbọ́sẹ̀sì kọ́.
Tó bá wá rí bẹ́ẹ̀, ó dàjọ́ lọ.
Ó dàjọ́ bọ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ó dọwọ́ yín o, ẹ̀yin àgbà. Ẹ ṣeun.
Ẹ síra ńlẹ̀, ẹ síra ńlẹ̀.
Igbákejì òrìṣà, kádé pẹ́ lórí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ẹ̀yin ìlú, ẹ rí pé tá a ti sọdún, tá a ti fìyàn jọba ńlẹ̀ yìí,
Èyí yàtọ̀.
Gbogbo ẹ̀ ládé ládé, gbogbo ẹ̀ lóyè lóyè la rò pé ò lè wà. Gbogbo wọn ní ẹ wá, wọ́n sì gbà wípé ìtàkùn tí ó ṣe bí ànàmọ́ yóò ta ni kò ní dùn tó.
Ẹ̀yin ẹ wò sẹ́ẹ̀rí àti ìjọba ńlẹ̀ yìí tẹ́lẹ̀ yìí mọ́ yàtọ̀. Ẹ wò, ẹ wẹnu lẹ̀ kẹ́ẹ̀sì wẹnu ọkọ́.
Ìyálóde ó sọ bẹ́ẹ̀ ni, ó rí pé kábíyèsí wa wọ́n rẹwà, àsìkò owó tó rẹwà lọ́tọ̀.
Orí yóò ní burú. Orí adìrẹ kì í burú kó yẹ dúdú. Orí àdì kì í burú kó mọ̀yọ̀ lóòrùn. Orí yóò ní burú. Ọkàn gbogbo yóò balẹ̀. Lásìkò èmi ọba Ògúngbẹ́mídépò, ọba àlọ́ Ọlọ́fin Àjàká, gbogbo yín eku yóò máa ké bí eku, ẹyẹ yóò máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn máa fọ̀ bí ọmọ ènìyàn. Ọkàn gbogbo yóò balẹ̀.
Àṣẹ bàbá.
Bàbá, nǹkan ò ní sẹ̀mí. Ẹ rí bẹ́ẹ̀ ṣe rí ni bàbá. Tí n bá ń wò yín báyìí, a sì dàbí ìgbà tí mò ń wo ọba ńlá kan tí ìfọba jẹ nílé orílẹ̀-èdè Yorùbá. Bàbá, ẹ mẹ́ńtẹ́ ẹjọ́ ni. Èkó bàbá yèyé Aláàfin èké Yorùbá ẹ bá ń ṣe káàbíyèsí. Bàbá, ní ìgbà tí bàbá joyè lọ́dọ̀ tí wọ́n jọba lọ́dọ̀, bẹ́ẹ̀ ṣe rí náà náà rí. Ẹ wá wo bàbá, bàbá wa bẹ̀rẹ̀ sí dára lẹ́wà bí ọ̀sìn, ẹ̀yin náà dá lẹ́wà bí ọ̀sìn. Ẹ pẹ̀ bí ìwé àpẹ́.
Àṣẹ.
Ẹ dá lẹ́wà bí ọ̀sìn. Àwọn ajímọ̀ kọ̀ǹgò ń bí ni wọ́n pa ọkọ̀ bá gbèrú àgbàdo sí. Nǹkan ní sẹ̀mí yìí o. Bí bàbá ṣe lójú ayé wọn tí wọ́n gbọ́ kùjẹ́kùjẹ́, tí wọ́n sì níyì, tí wọ́n sì ń dára, tí gbogbo nǹkan wọ́n sì ń dá lójú ẹ̀mí wọn, tí ìlú Ọ̀yọ́ sì ń dá, bàbá bẹ̀rẹ̀ yìí ló ló gbà. Ìlú tiwa náà tòrò yóò dàbí Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni yóò rí. Ah, bàbá, ẹ̀dá ẹ̀dá ló máa ṣùgbọ́n kú ọ̀rọ̀ kan pàtàkì kan tí mo fẹ́ sọ bàbá. Ẹ̀yin lè jẹ́ àjọ ṣàkíyèsí torí àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, wọ́n ní tó bá jọ náà la fi wé wọn. Kò sẹ́ni tí ó mọ̀ pé ipò ẹ̀pà ọjọ́ kó sí ẹ̀ lérí. Bàbá, ta ló tó bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ bá láàfin dẹ́rú ẹ̀ wò? Gbogbo àwọn tó joyè tí wọ́n jọba ní agbègbè wọn, bàbá, wọn mú sàkọ́lẹ̀ wá. Tẹ bá ṣàkíyèsí lọ́dọ̀ wa yìí náà, gbogbo àwọn ọba lọ́ba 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 náà ti ń wá kí wa, tí wọ́n sì mú sàkọ́lẹ̀ wá, wọ́n sì ń ṣe dáadáa. Kábíyèsí, ẹ̀ fúnra ni. Kábíyèsí, ṣe rí ọ̀rọ̀ yìí, ó tóbi, ó nípọn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a nítorí pé egbòjégbò lé ká wá fi dóúnjẹ kọjá. Bàbá, àwọn nǹkan kan wà tí ò dáa. Ṣe rí ìlú alára táwọn sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹ mọ̀ pé èmi sapá kan jà mọ́, ẹ mọ̀ bí mo ṣe jẹ́ ìlú alára, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bàbá, àà ẹni tí ò dáa ò dáa. Rí wọn, wọn ránṣẹ́ sí wa, wọn fún ẹ ní ìsàkọ́lẹ̀ ìka tó bá sì tọ́ sí mú báyìí la fi rè mú. Wọ́n ní wọ́n ń sọ lè bọ́ àgbà o, àmọ́ ní tí a ní lọ́kàn o. Kábíyèsí, n ò fẹ́ sọ jù bá ń lọ torí káyé ọmọ rẹ̀, ṣùgbọ́n yẹ kí wọ́n mọ̀ pé orí ló dúró tí pàkọ́ mú mi, tí bá rọ̀ bá sọ kò sí nǹkan tí bá fẹ́ òfin.
Kò sí o.
Òkè lókè báyìí ló bẹ́ sọ, tá a bá ń wòyàn lókè téèyàn sì wà lábẹ́rẹ̀, ìwọ tẹ́lẹ̀ bá fẹ́ tó bá wà lókè kí wọ́n náà lè bá a ga. Ẹ ń gbọ́dọ̀ sọ̀rọ̀ dúró sọ̀rọ̀ ẹ̀ mọ bí mo ṣe jẹ́ sílùú alára. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Balógun, ọ wà lọ sí ìlú alára báyìí lọ́dọ̀ ọba Àlàdé Ògúnsọ̀run. Ṣe pé èmi ọba Ògúngbẹ́mídépò Ọlọ́fin Àjàká mo ṣe tán tí mo fẹ́ rí kó tó di àsìkò ní ọ̀la kí ọba alára kó kàn mí láàrin ààfin. Ẹ̀yin olóyè.
Ọ̀bá máa ń ṣe lọ́mọ nílànà sí náà ọ̀dà ẹ̀lú ìlú tó pàjù.
Olúwa mi ti fẹ́ jáde báyìí ní ìsìn báyìí. Olúwa mi bínú o. Àtọ́fijú ogun olúwa mi, ogun ti jani tí kó dàní dàní bá ní. Kò sógo tí ẹ lè kó wá tápọ̀ olúwa mi ọ̀ka. Níbo? Olúwa mi ti jagun lógólógó. Olúwa mi ti jagun lógólógó. Ẹ̀bẹ̀ náà kọ́ lọ gbogbo wa kí a bá mi já jagun káwọn ẹ̀ tó bá gbé tí ó bá wa jagun.
Ó ní ọ̀tẹ́wọ́ gbẹ́dẹ́ lórúkọ tá a pè fẹ́. Ẹ̀ẹ́dùn yìí gbẹ́yìí lórúkọ tá a pè sọ̀dọ̀rà. Àdàlúyọ́yọ́ lórúkọ tá a pè wọ̀nyẹ̀mí àgbà. Tẹ́rù tó máa ní ìmọ̀yẹ́ni lóko tèmi tàgbà ní mẹ́fọ́ òdùn orí ẹsìn kò ní burúkú mọ́tẹ́ ní àpèsè. Àfẹ́ ní kó dà wọ́n wùyẹ ẹranko. Àfẹ́ lórúkọ méjì ti jẹ́. Àfẹ́mi àfẹ́mi ní kí tọkùnrin tóbìnrin. Ẹ máa gbà sọ yìí fún mi.
Gbogbo tí n bá sọ lónìí ó dàṣẹ, tí n bá sọ lónìí ó dègún, kò rí bẹ́ẹ̀ kò sẹ́ bẹ́ẹ̀. Àwọn sálẹ̀ kò sí ọ̀kan lọ́kàn orílẹ̀ èdè rẹ̀ wàá báyìí lọ́kùnrin náà. Tí n bá ti ń sọ̀rọ̀ tí mò ń jẹ yín, mò ń bínú. Bí mo ṣe ń bínú bẹ́ẹ̀ nínú ń bí mi.
Olúwa mi ti bínú, ẹ̀ ti bínú àlá o. Olúwa mi ti bínú o.
Olúwa mi ẹ̀rọ. Olúwa mi ẹ̀rọ. Olúwa mi ẹ̀rọ. Kúdẹ́tì o! Ikú dẹ́tì ọkùnrin ogun. Ǹdẹ́lẹ̀ kọ́ bá ń dọ́gba. Ǹdẹ́lẹ̀ kọ́ bá ń dọ́gba. Wo ẹ wá lọ sí ìlú ọlára. Èmi ni kábíyèsí rán, ṣùgbọ́n wọ́n mọ̀ mí lòun. Wọ́n máa kíkanjú ọkùnrin ogun. Wọ́n mọ̀ mí pé tẹ́ẹ̀fín mi bá fín ogun dé. Wọ́n ní bí iná bá jó lóko mọ̀jàlá ní òrèdè rè wí. Ẹ̀yin ní mọ̀jàlá ẹ wá lọ́kẹ́ lọ rè wí. Kẹjẹ wọn mọ̀ pé nǹkan bẹ, ṣùgbọ́n ọgbọ́n ṣe gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ. Tẹ́ bá ti dọ̀hún ẹ bájà wá o, eré lẹ bá wá, ẹ jẹ́ fẹ́ dìdì wọ́n kábẹ́ẹ̀tà mú wọn, ká kó wọn lẹ́rú, ká kó wọn lẹ́rù kí wọ́n fi mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Ṣùgbọ́n tẹ́ bá ti dọ̀hún ẹ sọ fún kábíyèsí alára, ẹni kábíyèsí ìlú tọ̀dọ̀ wa ní àhín, ẹni kábíyèsí sọ pé kí ló dé, kí làwọn ṣe fún un láti ìgbà táwọn ti dórí àpèrè kò wá yọjú sáwọn. Gbogbo ọba ọba ló ti wá kí àwọn, bẹ́ẹ̀ gbogbo wọn ni wọ́n sì ń gba ẹ̀bùn pàtàkì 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 pàtàkì. Kí ló wá dé? Gbogbo ń tó tó sí ìlú ọlára ó ń bẹ níkàlẹ̀, wọn ò rí wọn. Kí wọ́n wá gba gbogbo ẹ̀tọ́ tiwọn náà. Pé kọ́dọ́gbò kọjọ kọ́ mọ̀ wípé kò síjà láàrin àwọn, tìfẹ́tìfẹ́ tayọ̀tayọ̀ làwọn fi jọ sí gbogbo agbègbè yìí. Ẹ ti sùn.
Rárá bàbá.
Ẹ sùn. Ó yá, àbúrà àbúrà lẹ̀.
Wẹ́rí mi ọ́, wẹ́rí mi ọ́, awẹ́dẹ́wẹ́lẹ́kẹ́, wẹ́rí mi ọ́, wẹ́rí mi lónìí ọ́, wẹ́rí mi ọ́, awẹ́dẹ́wẹ́lẹ́kẹ́, wẹ́rí mi ọ́.
Wẹ́rí mi o, wẹ́rí mi o, awẹ́dẹ́wẹ́lẹ́kẹ́, wẹ́rí mi o, wẹ́rí mi lónìí o, wẹ́rí mi o, awẹ́dẹ́wẹ́lẹ́kẹ́, wẹ́rí mi o.
Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀, ẹ kú ni o, ẹ ṣe wọn lọ gúnugúnu lẹ tí ń bọ̀ hùn, ẹ kú ni o. Kí ló bá wí o?
Kábíyèsí o, bàbá wọn lọ́fẹ̀ẹ́ àjàkókò ni ló fi mí pàdùkù ránṣẹ́ sí yín. Wọ́n ní gbogbo òdì ibẹ̀ lágbègbè pátá iná ti yọjú wá kí àwọn ẹ̀yin nìkan ọba alára nìkan lẹ̀ ti wà. Lọ́wọ́ yín náà wọ́n dúró pé torí inú ogun òlù pátá ìlú tá a fẹ́ràn jù lọ alára yìí. Kábíyèsí o, ọba wa ní sọ fún gbogbo ẹ̀yin àtàwọn ìjòyè yín, wọ́n ní kẹ́ wá yọjú sí àwọn, kẹ́ wá kí àwọn ọba tó fẹ́ bọ̀ rí. Kábíyèsí wa ní sọ fún yín o, àwọn tí kó tó dáa tó dáa tó dáa lẹ̀ pé kódà gbogbo olóyè lọ́gbẹ̀wò kúrò náà kábíyèsí lọ́dọ̀ wa kẹ́kẹ́ tó kó.
Kábíyèsí ọba kí ọ, ọba ṣe ọ pẹ̀lú. Yóò dà fún yín. Ẹ kú rìn, ẹ kú tọ̀nà. Kábíyèsí olúwa mi o, nítorí lè mú ọba ńlá tó fi ránṣẹ́ sí a, á ti pàtàkì ní o. Èmi ò bá sọ wípé bá ṣe pọ́n wa léhùn táwọn ọ̀dọ́ parí jù bẹ́ẹ̀ lọ.
Kábíyèsí, ẹ tẹ́tí ẹ̀ rí ntẹ́mi dìmú nú ọ̀rọ̀ tí àlejò wa ẹ̀ sọ ni pé wọn náà tún bá ní tọ́jú ẹ̀bùn pàtàkì ilẹ̀ ẹ̀ tí báwo olóyè àtọ́ba ló ń lù ú.
Gbogbo wa láti mọ̀ pé tó bá ti kán sẹ́nu yóò kàn á yá.
Bó bá tiẹ̀ jẹ́ pé àpè bá ọ lẹ́yìn ọba, èmi ọ̀tún ló kù.
Ó yá, ẹ wá, ẹ wá, ẹ wá o, lẹ́yìn ọ̀tún èmi ìyálòde ló kàn.
Ẹ ṣeun, ọpẹ́ àpọ́nlé náà lọ́ba forí jíjẹ́ sí ọba kan kì í mọ̀ jẹ́ ẹ ṣeun. Ọba tó tóbi tó wúwo tó sì jẹ́ àkọ́kọ́ ọba ní gbogbo àyíká tá a wà yìí ní ọba Àjàká ló jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ sì wá tí ẹran wá mú kí yín ẹ kúrò ní dáadáa. Ẹ gbọ́, ẹ̀yin ìlú, ọ̀nà tí wọ́n ti wà ń lọ ṣẹ̀ díẹ̀ o, ẹ bá mú wọn wọlé sí yàrá àlejò, kẹ́ ẹ bá ń tọ́jú wọn dáadáa títí tí wọ́n fi pinnu àsìkò tí wọ́n fi yọjú sí ọba.
Gbogbo yẹn pàpèrè o. Ó kí gbogbo ẹ̀yin ìjòyè pátápátá. Ọba lára, mo mọ̀ kí lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́, mo dúpẹ́ pa ogun o. Mo dúpẹ́, mo dúpẹ́ pa ọ̀sà.
Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìjòyè lọ́pọ̀lọpọ̀. Àsọ̀tọ́ lòwe àwọn àgbà, wọ́n lẹ́ni ó kú àtẹni ó sọnù, ọjọ́ kan ni wọ́n pàdé. Ọba lára ìjọ tí ẹ̀mẹ́ni tó wà nínú àpèrè.
Ẹni tó kú àtẹni ọ̀sán.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí wọ́n pa tí òkú àsìkò àti kú rẹ̀ ní òkè ìkú. Tó bá yá tó pẹ́ náà, ikú náà ni ó padà pa.
Ǹjẹ́ ìwọ mọ̀ wípé tí adigbẹ́nàkú tèmi bá kú ní kùtù àyàfà ìjóni lẹ́sẹ̀ kó tó di pé òun ọ̀tẹnu gbogbo ó ti jí padà. Ọba lára, ojú mi ni owó. Ó ń gbàjámọ̀. Àlàdé ògún sọ̀run òní nídìí ọmọ wípé ẹran tó fà tí ọ̀já òní jẹnẹmọ̀. Ẹ̀yìn ìlú yín gbàbọ̀dé ní bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ló tọ́ ba gbogbo ìlú alára. Mo fẹ́ ká ẹ mọ̀ wípé àwọn afọbajẹ ìlú yín òbí ilẹ̀ jẹ́ ẹran lẹ́ẹ̀lẹ́ ní gbogbo wọn. Wọ́n ń gbàbọ̀dé fún yín o. Gbogbo owó ni wọ́n ń gbà lọ́wọ́ àwọn tí wọ́n bá fẹ́ dépò. Ẹ wò ó, ẹni tí ọ̀tọ́ sípò ó ní wọ́n fi jọba. Ẹ wò mí wò.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ẹjọ́ ló yẹ kí a lọ.
Kábíyèsí
Kábíyèsí o, kábíyèsí.
Balógun, Balógun bíi iná ọkùnrin gbìyànjú mẹ́tò láàrò.
Kábíyèsí.
Ó kú àtìlẹ́yìn mi o.
Ẹ bàbá, èèyàn ńlá ni yín, èèyàn ńlá ni yín, kábíyèsí.
Mo mọ̀ dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ ọ̀sà. Tá a bá sẹni lórí ọpẹ́ làdú. Ẹ kú àtìlẹ́yìn mi o.
Àdúgbò àwọn ẹbí
Balógun, kíní kan jọ ń lójú o.
ẹ sáwò.
Nígbà tó gbéra tó lọ rè mú yẹn wá láàfin rẹ̀, ẹ tó wá gùn gàdàgàdà wà láàfin, ẹni tí ń wò rí ọ, kí ló dé?
Bàbá, àbẹ́ ẹ̀rí kọjá yìí, orí kẹ̀kẹ́ ìkọjá yìí ni ó jura wọn lọ.
Kí ló dé?
Bàbá, èsì ń pọ̀, ẹ mà pọ̀ sẹ̀sìn ni. Bàbá, tí ó bá jẹ́ wípé kábíyèsí tó forí ẹwà gbàgede, kò yẹ kí kábíyèsí ọ̀sẹ̀sìn ọba aládé ni, ṣùgbọ́n ọ̀kọjá ààyè rẹ̀ tẹ́lù ní bá tó wá wà bẹ́ẹ̀ sí wọn pọ̀.
Bẹ́ẹ̀ ni, yọ pọ̀ jù, yọ pọ̀.
Bàbá kò mọ̀ ní, ṣùgbọ́n àwọn ayé ti jọ mọ̀ kó jura wọn lọ. Ẹgbẹ́ ń bígbó irú kò ń òwú òun bò, irú òun bò, irú òun bò. Kábíyèsí yóò máa bá ọba aládé, ọba tíá, ọba tíá tíá.
Ohun ọjọ́ yìí ni mo mọ̀ pé kò sẹ́ni àbùkù tó fi kọjá àbùkù.
Bàbá, àbùkù ọmọ èyí ló wọ́n ń tà á, ìdùnmọ̀rì oníjàwó rówó rà bàbá.
Bùtà bùtà.
Nǹkan ò ní sẹ̀mí yín.
Àṣẹ o.
Agbègbè àmọ́
Àwọn ìmọ̀ dá o.
ẹ àwọn àgbà sọ̀rọ̀ kan bàbá, wọ́n ní asásá pípé asásá pípé adéwáfúnlẹ̀ lọ́wọ́ tí wọ́n fi nínú àgbọ̀nmọ̀rẹ̀gùn. Bàbá, ẹ̀yin ti jáwé àgbọ̀nmọ̀rẹ̀gùn, ọ gbọ́dọ̀ máa lọ́wọ́ ni, ọ lọ́wọ́ tí èkú ni. Tábà wá rẹ́ nìkankan tó bá fẹ́ kọjá àyè rẹ̀, ẹni kí wọ́n kọjá àyè wọn kẹ́nìkan kó rí fi.
Buta buta buta.
Bàbá, tí n bá ti ń sọ̀rọ̀, tí n bá ti ń jẹ́ yín nu, tí ń bí mi nu.
Má bínú o, má bínú o.
Tẹ́nì kankan bá fàbùkù lọ tàbí tẹ́ bá kọjá ìwọ̀n tẹ́ bá rí ń fi olórí ọkàn kìsànìyàn yóò mọ̀ pé ẹrẹ tá a fà bàbá tó yí gbá ilé wọn pè dẹ́mọ̀. Bàbá,
Balógun, téèyàn bá lẹ́nu lẹ́yìn ẹni ajá tó lẹ́nu lẹ́yìn yọ pọ̀ bọ́. Mo mọ̀ dúpẹ́ pé mo léèyàn lẹ́yìn.
àdúpẹ́.
Níjọ́ tí irú lápanupọ̀, irú lámọ̀ là ní. Àwọn ẹṣin wọn panupọ̀, wọ́n là ní.
Kábíyèsí,
Ọjọ́ tí ẹwìrì panupọ̀ sí lọ́fẹ́ ná.
kábíyèsí, kábíyèsí, àṣẹ o, àṣẹ o bàbá, àṣẹ o.
Òwú òní ńlá kí ló bí olóko. Gbogbo wa lájọ máa jayé ọlọ́ba nù lùi. Ọkàn gbogbo owó sì balẹ̀.
Akílódé dìde oníbàárà.
Balógun,
Bàbá, mo ń finú bá ń ṣe, mo sì ń fòtò sọ̀rọ̀ bá ń lò. Oore ṣe dìbí oore ni mo sí ọ. Ọbẹ̀ fi náà jó mi, ọbẹ̀ fi náà tẹ̀ mí. Lẹ́sùn pé mo sí ọ lóore. Ayé mà burú.
Balógun, ẹjẹ́ ti sẹ́ tí ọ̀rọ̀ burúkú jáde lẹ́nu rẹ sí mi báyìí.
Èèyàn mà níkà o.
Àṣẹ ń sẹ̀sẹ̀ pọ̀ ìyàwó rẹ̀ àbẹ́ mò ń pọ̀.
Kábíyèsí, ẹ̀mí kú ni. Bẹ́ẹ̀ mo sọ fún, ẹ̀mí jèrè. Bẹ́ẹ̀ mo sọ fún. Oyè ìdílé lèmi ń jẹ. Bẹ́ẹ̀ ni ó márùn kò tó wà kó tó di pọ̀ ọ̀dọ́ba.
Balógun, èmi mọ̀ ní Ọláfẹ́ Àjàká ló bá sọ̀rọ̀.
Ta ni ọ́?
Èmi ní fún kí ọkọ̀ àfi onídẹ méjì ọkọ̀ àjọ ọ̀sà tó sùn létí balẹ̀ lẹ́rù. Ẹ tó bá jagun kéékèèké tó jà láwùjọ tí ilé bá ti ogun kọ ọmọọ̀sẹ̀ wù mẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ọ̀dà àbúmọ̀ babaláwo rẹ gẹ́sẹ̀ sanu rẹ̀ kí fọ́.
Èmi
Bẹ́ẹ̀ ni.
babaláwo mi wà ń sọ báyìí, wọ́n ní asásá pẹ́pẹ́ dà asásá pẹ́pẹ́ adébámúdá lóò sọ bínú ọ̀gbọ́n wọ́n ní òní ẹsẹ̀ gìrì ọlẹ́sẹ̀ gìrì Ilẹ̀ ní rẹ̀ yẹn ní tí ń tẹ èmi lèmi ó rẹ̀ yẹn àwọn ọ̀tá mi.
Ẹbílà.
Òní alágbẹ̀dẹ ń bọ̀kún, ọ̀nà alágbẹ̀dẹ ń bọ̀kún, ògún àgbẹ̀dẹ àgbákíní yẹn ní tí ń bọ̀, èmi ní rẹ̀ yẹn àwọn ọ̀tá mi. Èmi máa sọ bẹ́ẹ̀ fún ọ.
Balógun, ebi tí wọ́n bí pé sẹ́ mọ́tẹ̀ mo ní mọ́tẹ̀ wọ́n níbo ní mọ́tẹ̀ sí. Wọ́n dẹ̀ nílẹ̀ ilẹ̀ làkọ́kọ́ dẹ̀ kàtó tọ́jú ọpọ́ wọ́n ní sẹ́ mọ́tẹ̀ mo ní mọ́tẹ̀ wọ́n níbo ní mọ́tẹ̀ sí mo ní mọ́tẹ̀ lọ́dọ̀ àwọn òsomini somini òsomini
somini. Kí lórúkọ tí wọ́n pẹlẹ̀?
Àtẹ̀pẹ́ lórúkọ tí wọ́n pẹlẹ̀ lẹ̀.
Ó ní bá bẹ́ẹ̀ni wò ó kéré àtàlẹ́ lọ́wọ́ mi yìí. Bẹ́ẹ̀ni ọgbọ́n tó nǹkan tí fi sọkọ ojú bẹ́ẹ̀ lábẹ́rẹ́ gbọ́n tí fi sàtọ́nà ọkùn tí gbẹ́rẹ́ bá fojú abẹ́ sẹ́kọ̀bọ̀rọ̀ ni wọ́n dà òdìsẹ́ kọ̀bọ̀rọ̀ lónìí.
Balógun, ògbólógbò ewúrẹ́ lábínú tẹ́lu ògbólógbò àgùntàn ló fi ṣẹ̀ṣẹ̀ sayọ̀. Àwọn ògbólógbò egungun ni wọ́n rí táwọn táwọn ọlọ́dẹ tó pátápátá lé gbogbo dasọ́ bóde àbòtẹ́ lọ sábọ́dí ìgbé ìmọ̀mù náà tó bá náà.
Balógun, kí lórúkọ tí wọ́n fẹ́ gógó?
Egungun ayé wọn ọ̀run ni, egungun ayé wọn ọ̀run ni.
Egungun ayé wọn.
Wọ́n dasọ fọ́rọ̀.
Bẹ́ẹ̀ lẹ́yìn tó kọ́ délé ayé.
Méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo.
Ó yẹ kí àwọn kí máa gbọ́.
Egun oníran, egun oníbà, egun ọmọlàkẹ́, egun owó yẹrí, egun òkìkà tí bẹ́rẹ̀ dùn fẹ́, egun kẹ̀kẹ́kẹ́ tí mo bá mutí, ìwàràfà tí sèkẹfà, ìwàràfà tí sèkẹfà.
Kábíyèsí ọba Ọlọ́fin Àjàká àti wọ́n balógun, ẹ̀yin méjèèjì ẹ̀ sì fura, ẹ fura, ìfura mọ́lógún agbá. Ẹ̀yin méjèèjì wá ń bára yín jà, ẹ̀ ń jàgàjà fún akátá. Ṣé ẹ mọ̀ pé bí tẹ́rin méjì bá ti jà, kókó bẹ̀ ni yóò jẹ? Ẹbí ọ̀nà ẹ̀ fura, pánsá ò fura, pánsá dáná, àjà ò fura, àjà jìn, ó lé òfura, ó lè kó. Ṣé ẹ mọ̀ pé ọba alára ló dá wàhálà sáàrin yín?
Ọlọ́fin Àjàká, torí rẹ mo ṣe pẹ̀lú bọ̀, torí rẹ mo ṣe yagada gidi, torí rẹ mo ṣe yagada léná. Àṣẹmọ́lẹ́gbọ̀n ti wà náà mú tọ̀gá ìtọ́ tó bá ti balẹ̀ tó padà ẹnu mọ́. Àti wọ́n àti balógun rẹ ó ṣe yín kété lónìí. Dàrúdàpọ̀ ní sọmọrí igbá, ọmọrí igbá ìrídìí ìjókòó. Àti wọ́n àti balógun rẹ ẹnu yín ò gbọ́dọ̀ kú. Ìbànújẹ́ ti bá yín látòní, ẹ ti pòfo, ẹ ti ròfo, ẹ ti gúnlẹ̀ sébùté òfò nínú ọ̀tà. Ó ti bàjẹ́, ó ti bàjẹ́, ó ti bàjẹ́. Wọ́n lè fàṣírí mi hàn, ó lè tú mi ta.
Ọ̀dà báwọn, ọ̀dà báwọn, èmi náà wọ́n sì síbi ọkùnrin.
Ènìyàn oníbàárà. Kí mo ṣe? Ajá ni mo ṣe. Ìjọ yẹ kí ìdó tún lè ràn mí. Olùkóso ọ̀bàbẹ iná lójú iná lẹ́nu ọkùnrin bùlàbùlà bíi lẹ́jẹ̀ láàrò. Ó ní ìṣètúrẹ́ mọ́ ìṣètúrẹ́ mọ́ fún olùkóso lágbè fún bọ̀lọ̀jọ̀. Kí ló dé? Òkú lákẹ́ ayé òsì mọ̀lẹ́ onílé kẹ́kọ̀ọ́ ẹ̀kú tí ń bẹ lóde ọ̀run. Ọmọ fún ọ lẹ́tùtù rẹ, mo fún ọ ní ajá tó ní kìmí. Kí ló dé? Láàlú ògiri òkò onílé kẹ́kọ̀ọ́ ẹ̀kú tí ń bẹ lóde ọ̀run. Mo fún ọ lẹ́tùtù tiẹ̀. Òsánlá ìgbà ìgbín ni mo fún ọ. Ẹ̀yin ìyá mi ọ̀sọ̀mọ̀dì fìyà. Àwọn afẹ́fẹ́ ní ìyá lẹ́yìn jẹ́ ẹgẹ́ olókìkí òru. Ẹ̀yin òjì kùtùkùtù bọ́ mi ìmúlẹ̀ bájú. Ẹ̀yin ara mi ya.
Balógun.
Ẹ̀yin èrò tí mo sọ̀rọ̀. Ẹ̀yin ọ̀gánà Gani mo ru.
Balógun. Ṣé bá ní ẹ̀fín mọ́ta ni kásán mọ́ta? Èdìdí dìbàrà kí wọ́n dìbàrà mẹ́ta lókun. Ẹ̀fọ́ ní mẹ́ta kátó mẹ́ta.
Tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀ sírú wa, sọ yẹ kó lè ràn ọ́ tí bọ́ jẹ́ lórí eréwé ọmọ lórí eréwé ọ̀dà tó eléwé rẹ̀ bọ́ra kábíyèsí. Èdìdì oníbàárà bàbá, èdìdì oníbàárà o, èdìdì oníbàárà o, ọmọ aráyé ẹ má dìwà o, èdìdì oníbàárà o, bàbá èdìrè kò ní sẹ̀mí o, kábíyèsí.
Àwọn òbínú mọ́. Alẹ́ adìrẹ ò lórúkọ ẹjọ́, òní lórúkọ ẹjọ́, òní lẹ́rẹ̀kẹ́ òsè, òní lẹ́rẹ̀kẹ́ òsè.
Èdì ní èdì ní bàbá, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, kábíyèsí. Ẹ rí nǹkan báyìí, ẹ bọ́ bá ti wá rí báyìí, àwọn ayé ni bàbá ẹ̀yẹ́ máa wí tẹ̀lé mi.
Ẹ jẹ́ ń gbọ́.
Ẹ pé bọ́rọ̀ mọ́bọ́ bílẹ̀ fún níbi bọ́rọ̀.
Bọ́rọ̀ ni mo bá bílẹ̀ fún níbi bọ́rọ̀.
Bọ́rọ̀ mọ́bọ́ bílẹ̀ fún níbi bọ́rọ̀.
Bọ́rọ̀ mo bá bílẹ̀ fún níbi bọ́rọ̀.
Adé olórí adé.
Adé olórí adé.
Bọ́rọ̀ mọ́bọ́ bílẹ̀ fún.
Ibi tá a wí la dé ọ̀rọ̀ bùṣe. Akọ́dá ló ní ìgbà yìí o, aṣẹ̀dá ló ní ìgbà yìí. Yàrá eléyìí, ó ní mo ti mú owó tí mò ń ná tó ju owó ìṣẹ̀ǹbáyé. Ṣé Bí yàrá ẹlẹ́ni yàrá ẹ̀ṣọ́ níbo tí mo ti mú gbogbo ẹ̀ṣọ́ ara tí mo ti mú ìlẹ̀kẹ̀ ẹ̀yìn. Èyí ti ṣe kẹ́ni wọn gbọ́dọ̀ wọnú yàrá eléyìí. Ajá pé wọn èlò kan bẹ níbẹ̀. Wọ́n ní kí n má sùn sí pé mo sùn sí pé nìkan ọ̀bá mi wọ́n ní kí n má tọ̀ sálà mọ́ tọ̀ sálà wọn ọ̀bá mi wọ́n ní kí n má fi kó dẹnu tí sẹ́ni mo fi kó dẹnu tí yabayaba. Ọ̀rọ̀ àná ni wọ́n dà gbogbo ní wọ́n dà birikiti ọ̀sọ́ ni wọ́n pè mí níbi ọdún lajẹ̀ wọ́n ti fi pamọ́ rẹ̀ jẹ́. Àwọn àjẹ́ ni wọ́n pè mí níbi sẹ́ni ọdún lajẹ̀ lọ tí fi pamọ́ rẹ̀ jẹ́. Ẹnìkan ìgbéyàwó lọ́wọ́ lọ́wọ́ wọn ìbéèrè ìjẹ̀kú lọ́wọ́ ìbéèrè nìkan kì í sẹ́sùn lóko bí ọbẹ̀ ìdí máa ṣe lọ́ní àṣẹgbẹ́ ni. Ẹkúsù ní sọmọ ẹkúsù ẹkúsù ní sọmọ àrùn. Àrùn ọmọ àpọ́n àpọ́n ní sọmọ ẹkú pupa epo pupa ní sọmọ ẹlẹ́gbàá gbogbo wọn ìran mi ní sọmọ pẹ́yẹ jókòó tó mi ló fi sọ́kò ló kọ́ mi. Orí ayé lọ́kọ́lé ìjẹkújẹ ìfúnkúmọ̀ gbọdọ̀ panamùnàmù. Ẹ̀yà. Olórí Erelú, awo ẹ̀yà wo agbede méjì ayé àtọ̀run ẹ ràn mí lọ́wọ́.
Ká wí fún ni ká gbọ́. Awo alára.
Ká sọ̀rọ̀ fún ni ká gbà, awo ajérò. Àwí ìgbọ́, afọ ọgbà, irú wọn máa ń tìka àbámọ̀ bọ̀ ni. Ògúngbẹ́midépò onígbàjámọ̀. Ọ̀ jẹ́ ń sọ̀tọ̀ ọba kan fún ọ ni. Ọba jèrò ni.
Èmi Adéyẹmí alówó lù bí ìyèrè, èmi sìkìtì sákátá sákátá sìkìtì tí mo gbóná bí ẹlẹ́gùn sàpọ̀nná sàpọ̀nná mi ò gbóná ẹlẹ́gùn ẹ̀ ló gbóná. Wọ́n wàá dẹni yẹ̀yẹ́ láàrin ìlú. Wọ́n ní bí ẹni tó yẹ kó borí ọba kò bọ́ sórí ipò ọba torí ike tí ń bẹ lára rẹ̀. Ẹ̀lúlù ní kàkà kó wọ́n mọ̀ gbọ̀n tapá ti ta omi ò lọ sí. Pápá ọba sì ń sán máa ka lérí mo mọ tí wọ́n sì. Ẹ̀yìn àwérè ni ọ̀sán jújú àwérè lọ. Mo mọ tí wọ́n sì. Ọ gbọ́dọ̀ sí nǹkan kan sí. Adéyẹmí, ọ gbọ́dọ̀ sí nǹkan kan sí. Bàbá ọba, kí ló sì sọ̀rọ̀ ara rẹ̀? Adéyẹmí, Adéyẹmí, kákáríbọnú ọmọ tánràn tí ń ṣe ni. Àmọ́ èmi mọ̀ pé Elédùwà ò ní fi ọ́ lẹ̀. Bàbá ọba, mo ti kó o. Lóòótọ́ mo gbé mi kaná, mo kógi sínú ààrò, mo gbé ẹsẹ̀ sí i, mo bu làgìdì sí i, mo finá sí onílò àti kókò tí mo gbé kaná tí mo ń dì, omi ti paná tí mo ti kó náà kò dànù bá. Àmọ́ síbẹ̀síbẹ̀ tí orí yẹn ọba sùn, ẹkún lèèyàn sùn sùn, orí tí ó gbéni nígbà láwo orí kò ní. Ìwà bí mi pilẹ̀ nídìí. Ìròyìn aláwo kan ni mo gbọ́, wọ́n lọ gbọ́ bí fáwọn lọ́mọ̀ràn bí ọ̀pẹ̀lẹ̀ nígbà wọn dà akọ rẹ̀ lọ́ba dẹ́ntẹ́mi gan mọ̀ dáadáa. Àtijọ́ ṣe mọ̀ jèsì rí. Iṣẹ́ awo ló ṣe lọ́lẹ̀ mi ọmọ wípé ó ti lọ tẹ̀dọ̀ òbí kan bá ń gbọ́dọ̀ lóko ẹ̀ kí a tún gbìyànjú ẹ̀ wò, mo sì mọ̀ pé dídò lọ sọ́ọ̀sọ̀. Mọ̀lá àti ìjẹta pẹ̀lú kábíyèsí. Kábíyèsí gbìyànjú kí wọ́n tó wáyà. Wọ́n lágbè mí lọ sílùú Ìláró, àlùkò mi lọ sílùú Òkosùn, lékeléké mi lọ ìlú Ìkẹfù. Mo ní gbogbo ara ayé kí wọ́n máa jó kí mi wọn ò jó, mo ní kí wọ́n máa yọ̀ kí mi wọn ò yọ̀. Bàbá ọba. Ó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀, àmọ́ ṣẹ̀kẹ̀rẹ̀kẹ̀ ìbáwọn ròde ìbànújẹ́. Ayọ̀ rẹ lóde yìí, a gbọ́dọ̀ fọwọ́ taari ẹ̀ dànù. Ewu ọmọ ju ọjà o, ewu ọmọ ju ọ wà. Àwọn onílẹ̀ wọn bọ̀ gbẹ́rù ọ̀hún dórí. Orí wọn ní olóńló lohun, àgbọ̀n àṣàlẹ̀ ló ní hóhóhó. Ọmọ bíi díẹ̀ mi ṣe jẹ́ sí mi, kábíyèsí tó gbéṣẹ̀ ní bàbá rẹ̀. Bí kábíyèsí ń gbọ́múlẹ̀ lèmi gbà á. Nǹkan kan gbọ́dọ̀ mọ sọmọ kábíyèsí ńgbà kábíyèsí yóò sì mọ́ kí mọ́ òwòrán. A sì mọ̀ pé ńlẹ̀ Yorùbá wọn èèfà fọ́jú jọba. Ẹni ọ̀rọ̀ lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́sẹ̀ wọn ò gbọ́dọ̀ fi sórí àpèrè gẹ́gẹ́ bí kábíyèsí. Kámọ́tì ẹ̀wá sẹ́ńtọ́ wá jẹ́ ní òòṣà bíi túrú ti díẹ̀ mí. Kí n la fẹ́ ṣe, ọ̀nà wo la fẹ́ gbé gbà? Ìwọ náà mọ bí mo ṣe jẹ́ sí bàbá rẹ̀. N ò sì ní wòran kí n tó jẹ́ mẹ́tọ́ bàbá tiẹ̀ kọ́ bọ́ọ̀bù mi. Wọ́n níbi tí a bá ti bẹ́ ginigi ti rúwé, ibi tí ààyè oyè bá ti sílẹ̀ lọ́mọ oyè míì tí hù. Kí lọ wá dé kí n tó jẹ́ tọ́ lé bàbá tí a ti ọ̀bọ̀ sílé àwọn ẹlòmíì. Ìdí ni tí mo fi mú wá, mo fi ọ̀ràn lọ́wọ́ bá wò kí la lè ṣe sí tí ó bọ́ sórí àpèrè bàbá rẹ̀. Ọ̀tán. Àwo, èmi ti ní kí bàbá ọba kí wọ́n má ṣe yọnu.
Òun náà làbúrò bàbá mi. Mo ní kábíyèsí gan ti náwó lórí ọ̀rọ̀ yìí, ànáwó náwó, owó tán kẹlẹ̀, àìsàn tán lọ́rùn, àjẹjíjẹ, àmúmúmu, agbétutù lọ sóríta mẹ́ta àgbáǹsà alá níbi tí gúnugún ti yọjú ọmọ ọlọ́mọ, bíi tákàlàmọ̀gbò ti yọjú àwọn òkú, àwọn aráàlú òmù kù. Èmi náà sì rí lóòótọ́ lóòótọ́, mo ti dàgbà, bàbá mi dàgbà ó dògbò kó tó lọ rè bá àwọn aráàlẹ̀. Èmi náà ti dàgbà tán, ṣùgbọ́n wọn láwọn ò dùn ó tì mí, àwọn fọ́ tì mí lẹ́yìn ọ̀gẹ́gẹ́ bí gbẹ́kẹ́ tí fọwọ́ ti lé, gbígba àlámù tí fọwọ́ tẹ̀gbẹ́ ògiri ló jáde àyìn àwo mọ̀wùlẹ̀ yọra rẹ lẹ́nu, òòṣà òkè òní mú kúrò ń bẹ́ẹ̀.
Ẹ̀rí òkété ò ní lójú sà ọmọ lójú sẹ òru ni lójú nílé aláwo kò ní rú ni lójú ní padàbọ̀. Ẹja bífá léèrè ń tábà ṣe sí Ifá ọ̀tọ̀ àsọnà bẹ́ẹ̀ ni Ifá orí mi rèé o. Iwájú ọpọ́n ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùmúlọ̀tún ọlọ́kànràn ló sì àárín ọpọ́n ìta gbangba ọ̀run. Ẹ pa aláṣẹ ni ẹ mọ́ pa lówe. Àpáṣá lórúkọ apáyé, àpakọ̀là pọ̀nà, etí rere ní pópó lórúkọ apá àwọn òkú, elétí fẹ́lẹ́fẹ́lẹ́ etí dò tí gbọ́ gìrì gìrì gìrìgìrì ẹsẹ̀ làlọ́gànjọ́ lórúkọ apá àwọn ẹlẹ́yẹ, sẹ́lẹ́sẹ́lẹ́ kan ò ní tẹ́lẹ̀ alágbára, tilẹ̀kùn tilẹ̀kùn kan gbọ́dọ̀ tilẹ̀kùn ọjà, bójú wọn bá ti mọ́ Olódùmarè á sílẹ̀kùn fọjọ́ wàá lògèrè ta. Ẹ̀rí nǹkan báyìí. Ifá ìgbà ẹbọ ó sì béèrè ètùtù, ṣùgbọ́n ẹbọ tí Ifá ìbéèrè ẹbọ òòjọ́ ló pè é, ẹbọ tá a dá lóòjọ́ tá a sì rú lóòjọ́ ni. Ó ní kété tá a bá ti parí ètùtù yìí, tá a bá fi gbé lọ sídìí igi tó yẹ ká gbé lọ, táwọn alálẹ̀ bá ti gbà báyìí, wọ́n sì gbé adélé lórí. Bẹ́ẹ̀ ni fáwọn.
A jẹ́ wípé ọ̀pẹ̀lẹ̀ òsèké àfi bí oníkiri ọ̀bá gbọ́fá, bóyá ẹ̀jẹ̀ á lọ.
Lọ bó.
Lọ lè gbadé ni.
Ó kàṣà ìgbà oòrùn wá kàṣà ìgbà ètùtù tí a gbé àkàrà ọ̀run wá gbé tutù náà oòrùn wá kàṣà ìgbà. Ògún níjà líle líle tí fi gbáyé, èso ọ̀dàrà ní jẹ́ẹ̀dì tán tí gbélé sọnù, adábọ́bọ́kẹ̀rẹ̀ ní olódù olódù ta ni àwọn tí wọ́n lò ní gbáyé pẹ́pẹ́pẹ́, mo nírọ̀ wọn pa. Ọ̀kan ṣoṣo ló kú ọsín tí fi borí ìgbà eku, ọ̀kan ṣoṣo ilé jí ògbè tí fi borí òdù tó kù. Gbígbìn bá ṣe bí bó ṣeré, ìgbín ò ní jẹlẹ̀ kó kú. Èèwọ̀ àtẹlọ àtẹ̀bọ̀ kì í payangí ojú ọ̀nà. Ọ̀bùṣe ó wàá gbé e lé lọ. Tó o bá ti wá tọ́ sẹ́sẹ́, ó kan igi kan, ó rà mí lára rẹ̀, wọ́n gbé díẹ̀ nǹkan kí nǹkan tó o bá fẹ́ béèrè yóò sì tẹ̀ ọ́ lọ lágbára àwọn onílẹ̀.
Àwọn oṣù ayé àjẹ́ ayé wọ́n bá ń sin ọ́ lọ́hùn, nǹkan ò ní sí ọ́. Kí ni ládìí ẹ̀ tó kó ìmọ̀ bọ̀ ọ̀dà o lọ́rọ̀ o.
Àwọn orúkọ mọ̀dá gbà àwọn oṣù olé. Bàbá àgbẹ̀dọ̀ àyíbó ní sùúrù àdébíegun ojú tó bá tí náà ni ó tó wá sí ní fọnà rẹ̀ nílẹ̀ yóò lọ yóò bọ̀.
Ibi tá a wí ládé yìí o, wọ́n ní gbogbo ogi tí ń bá ti bá mi lára rẹ̀, ibẹ̀ ni kí n gbé pèsè sí. Ìbáre di gbábalógun ọ̀run, ìbárẹsẹ̀ gbábalógun òsálù, ìbárúmọlẹ̀ jótótó. Ìbò òjijì ìyá Ọ̀rúnmìlà wo egúngún oṣù ẹjẹ́bọ̀ yìí òfin ẹjẹ́ kọ́ dà o.
Wọ́n ní bọ́lá bá ń ta wù wọ́n, bọ́lá bá dojú dé aṣọ àwọn là ń jó jìgìdẹ̀rẹ́gẹ́ lójúde bá bẹ ẹnìkan kó bá gbẹ́gi. Bí ó dọjà lọ́la ẹnìkan ọmọ ẹjẹ́ bó fín, ẹjẹ́ bó dà, kó dòde ọ̀run kiri jáko. Kẹ́kù mi ó ké bí eku, kẹ́yẹ mi ó ké bí ẹyẹ. Mo fẹ́ bó sójú ọba o. Kíkẹ́ tí ń bẹ ń wájú òkú òkú tẹ̀yìn òkú o. Èwe ayé ti wí lónìí o, ẹ̀gbọ́n ẹ bá mi gbà o. Ẹ̀yin tó láyé, mo dúpẹ́ o.
Àrẹ̀mọ ìlú Ajérò, àrẹ̀mọ ìlú Ajérò, àrẹ̀mọ ìlú Ajérò, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, aburúkaburú kan ò tún sọ ọ́ wò mọ́. Àmọ́ ìkìlọ̀ rèé, látòní lọ, ò tún gbọ́dọ̀ jẹ́ iyọ̀ afàyàfà mọ́, torí pé èmi ọkọ làǹgbà wọ̀sà ni mo mú ike ẹ̀yìn àti ike àyà rẹ kúrò. Àrẹ̀mọ ìlú Ajérò, ire o.
Èmi náà ò ní pe fálékè, n ò ní pèsè lólè, n ò ní pọ̀ ní ọgbẹ́ni tí ò ní kú mọ́. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin tó láyé.
Wá rí mi ọ́, wá rí mi ọ́.
Kábíyèsí, inú mi dùn dámú ara bẹ́ẹ̀ bá kẹsí inú mi kò lè kọsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí ẹ máa wo ẹni a rò pé ò lè pàgọ́ ló ṣe bẹ́ẹ̀ ló kọ́lé alárùrù. Ìlú wa tùbà ń tùsẹ̀ àbí ìyálóde lùkọ́sì àti bẹ́ẹ̀.
Ọkàn mi balẹ̀.
Àsìkò yín ó tù wá lára kábíyèsí, eku kèbí eku, ẹyẹ ó kèbí ẹyẹ, ọmọnìyàn ó fọ̀n bí ọmọnìyàn.
Inú mi dùn lónìí, inú mi dùn. Bọ́mọ òní bá pèlè èyí ẹ̀ lẹ́ kó sàsọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo ètùtù tó yẹ ká ṣe, ká ṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí. Ògùn bẹ́ńbẹ́, èṣù bẹ́ńbẹ́, Ọbàtálá ń bẹ́ńbẹ́, ká fọ Ọbàtálá gbáǹdì, ká ṣe bó ṣe yẹ á ṣe kó lè bá a rí bó ṣe yẹ ó rí.
Bẹ́ẹ̀ni. Ọ̀ jèrè.
Ṣé wàá rí kábíyèsí, gbogbo ètùtù ńgbà tá a bá parí ẹ, ẹ wà bá ní bọ́ gbàgede, ẹ wà bá ní súre fún tẹrú tọmọ.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa mọ́nímọ́ní ní bàbá wa mọ̀nìyàn.
Àwa rèé àbí.
Wọ́n ní aṣọ gbó kí n ráwọ ẹ̀fúùfù lẹ̀lẹ̀ fún kí n gbóhùn rẹ̀. Adífá fún igúnnugún ọmọ àgbọ̀fọ́wọ́ ọ̀fẹ́ lẹ́gẹ̀lá ló.
Àṣẹ.
Owó tí ń bẹ lọ́wọ́ ọlọ́rọ̀ ọkùnrin òbí ó bù sápò.
Àṣẹ wá.
Èyí tí ń bẹ lọ́wọ́ ọlọ́rọ̀ òbí òbí ó bù sápò.
Àṣẹ.
Ajímọ̀tí kan kì í tí ajíjòbí kan yìí ráre Ọ̀rúnmìlà ò ní jẹ́ ráre tọmọtọmọ.
Àṣẹ.
Ẹ wo èèyàn ní ń bẹ lẹ́yìn òróró fi ń ké, èèyàn ní ń bẹ lẹ́yìn ọba mi la fi ń pè lágbèrè èèbù bí ọba síta gírì àwọn
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àwọ̀ ò lè hu bàbá.
Bẹ́ẹ̀ni.
ẹ̀yin lẹ jẹ́ kí n máa jẹ́ ọba tá a jẹ́ yìí. Ẹ wá má padà lẹ́yìn mi o. Tó bá wá dijọ́ méje lẹ́yìn, wọ́n á bọ̀ sí gbàgede, á bá gbogbo òlù sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ó ti dáa.
Kábíyèsí o, mo súnmọ́ba níwọ̀n gbèje, mo jìnnà sọ́ba níwọ̀n gbọ̀fà. Torí kọ́ba mọ́ bá pa mí, ẹni rọ́ba fín lọ́ba ń pa. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ó dòkinni, àṣẹ ó pẹ́ lẹ́nu kọrin kése.
Ó gbó bí olúgbògbò ti rí,
Àṣẹ o, kábíyèsí.
ó gbó bí olúgbògbò ti rí,
Àṣẹ o.
ó gbó bí àwọn àgbà kan, àwọn àgbà kan. Wọ́n gbó títí wọ́n fọmọ owó sọ lóde ọ̀run. Ọmọ ogun wọn jẹ títí ọmọ bí òkìní òkìní náà jẹ òkú bí rẹ̀ sí ó gbó ọ̀tọ̀ ọ̀kárí ọmọ dáadáa ẹ máa rí.
Ọmọ dáadáa, kábíyèsí ọ̀ àpò èmi ló gba òwe àgbà. Tani ọ̀ká kì í jọkà, nǹkan tí ó jọkà báyìí lọ́ka rẹ̀ kábíyèsí. Nígbà tán la inú afàyàfà ẹ̀wọ̀n odidi òkété ńlá báyìí ńlá bá ń bẹ̀ ó dẹ̀ ọ̀pọ̀ ní nǹkan.
Kábíyèsí, kódà èmi ní kán ṣe yàfàyàfà kán tó sòkété inú ẹ̀, ṣùgbọ́n ìyá wa náà ní kán rọra ṣe yàfàyàfà lásán pé ẹ lè má jẹ òkété.
Torí àwọn ìyá àti ìbẹ́nu àfàyàfà yá kábíyèsí jẹ.
Ẹ jẹ.
Ìyáálé tó sọ̀rọ̀ ìyàwó kẹ̀kẹ́, ìyàwó tó sọ̀rọ̀ ìyáálé kẹ̀kẹ́, ẹ kóra yín kọ̀ọ̀kan dẹ̀gbẹ̀ nílùú dá kẹ̀kẹ́ ẹ jèrè.
Kábíyèsí kábíyèsí. Àṣẹ kábíyèsí.
Ẹ káre, ẹ káre. Yóò yẹ yín. Lóòótọ́ ká kì í jọkà, ohun tí ó jọkà báyìí lọ ká jẹ. Ṣùgbọ́n wọ́n ní bọ́lá bá ń ta ọlá máa wò, bọ́lá bá dojú dé ọlá máa sùn. Ẹ̀yin lẹ́yìn tó jẹ́ǹgẹ̀dẹ̀ rẹ́gẹ́ lójúde bá bẹ nìkan kó mọ̀ bá wù gbẹ̀gì bí ó dọjà lọ́lẹ̀ nìkan mọ̀.
Ifá fún Ọ̀rúnmìlà tí bàbá rẹ̀ fi ilẹ̀ lọ́mọ kékeré lóde tó ti Ọ̀rúnmìlà ni wọ́n wá sí. Wọ́n láwọn ò ní sin Ọ̀rúnmìlà lẹ́sìn, ó lẹ́sìn sìnsìn ẹ̀ forí ṣe bí ọmọ wẹ́ẹ̀sìn olówó lọ́ba ń sìn. Ọlọ́lá rẹ̀ ló sì ilé àwọn ọlọ́fà lálọ́ ní wọ́n máa kí wọ́n pé ọmọ láàárín lórí kí wọ́n má bàa torí bí nǹkan bá dùn kàn nílé ọlọ́fà mọ́jọ òun kò sórí ọ̀rọ̀ ọ̀bọ̀ òun náà máa fi àfàyàfà sí lẹ́nu tí wọ́n máa jẹ.
Kábíyèsí o.
Ẹ má jẹ́ fún àwọn arédà lórí kọ́, torí àfìwà àwọn arédà lórí kọ́ ní fàkọ̀ọ̀yà.
Àwọn tí wọ́n ṣe àpàdà
Ṣé ẹ̀jẹ̀ wọn sórí rẹ̀?
Ní àtọ́jú ẹ̀ pamọ́. Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ káàrí. Kí ni mò ń jẹ?
Kábíyèsí, ẹmu àti àfàyàfà.
Àfàyàfà kọ́, wọ́n sọ̀tàn ọ̀rẹ́ mi kan fún ọkùnrin kan ní níjọ́ kejì pa kò sì tí ó jẹ. Igbó wa ń fò bọ̀ gbàgé gbàgé lọ́ba balẹ̀ gàgé, ó sì ń bá ọ̀hún wọn di igbó bá kú lọ́ba pa lọ́ sáyẹn rẹ̀, ó sì yí láta ń bá fi ń jẹba. Ọ̀rẹ́ rẹ̀ lọ́ba dé, lọ́ba ní kí ló ń jẹ? Ó ní ìdí ara adìẹ mi àtẹ̀bà, ẹran adìẹ àtẹ̀bà wọn kò sí èèwọ̀ kan níbì kan níwọ̀n bá àgbà tá a bá ti gbogbo fún gbogbo ayé, kò sí èèwọ̀ kan níbì kan. Ó ń gbé mọ jẹ eégún náà, adìẹ mi mọ jẹ eégún náà, alówólódù mọ jẹ eégún náà, òwò àdáàkì padà dọ̀gọ́ ní ọ̀gá lẹ́nu máa fòyà mọ́ o, alówólódù dákun máa fòyà mọ́.
Kíní kan ò ní tèmi o. Kábíyèsí, ibi ọ̀rọ̀ dé dúró ìyá àgbọ̀dọ̀ fẹ́ kọ́ tán fúnra wa mọ́. A ti gbọ́ gbangba sì ti á dẹkùn kékeré ti bẹ́wò báyìí tó bá wà bẹ́ẹ̀ gan ni ewu fún wa ká gbọ́.
Kábíyèsí, ẹ túra ká ntọ́mọ́gẹ̀rẹ̀ tó fi pọnmọ rẹ̀ tó dorí ọmọ ẹ̀ kodò, tá a bá béèrè lọ́rù wọn, wọ́n rò ń wí.
Kábíyèsí túraká, wọn túraká àti mọ̀ tí ń ṣẹlẹ̀. Kábíyèsí wa wò sòsò, ẹ wá fẹ́ sọ gbogbo àwa àjòyè, ẹ sọ àjọyọ̀ tó jẹ tọkọ tí ò lè sòdodo.
Kábíyèsí o, kí lẹ fẹ́ kí gbogbo àwọn aráàlú pátápátá ká máa sọ nípa àwọn olóyè? Afẹ́ rí wọn jà rí, afẹ́ bá yín sọ̀rọ̀ wọn jẹ́ aráyè bá yín sọ̀rọ̀. Èyí tá a wọlé lónìí, ìyá gidi la fi wọlé, kí ló dé?
Bàbá, ibi tọ́rọ̀ dé dúró nìsín, àì a gbọ́dọ̀ máa tẹ̀kú fún ajá mọ́, a sì gbọ́dọ̀ máa fẹ̀kọ́ tẹ́lẹ̀ fúnra wa gbọ́dọ̀ gbọ́dọ̀ dúró yìí. Bàbá, ẹ bẹ́ẹ̀ forí àpèrè ilẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ni, òun nìkan kó wù.
Gbogbo wa ni.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, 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 kábíyèsí! Ah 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 ah!
Ẹ̀yin olóyè, olóyè ọ̀tún, Lúkọ̀sì, ìyálóde.
Kábíyèsí.
Táwọn wà ní kọ́ọ̀dù láàfin ẹni ìwà rẹ̀ gba.
Ayé mi ò ti bàjẹ́ báyìí.
Ara rẹ ní kò bí léèrè ni o. Olódùmarè ló mọ tó yín fi ń ṣàfárá. Ọwọ́ á ní kó yàn wọ́n mọ́ ṣàfárá, kọ́ mọ́ sùdúdù fọ́mọ aráyé, ká lè máa rí ṣe ìwòsàn, ká lè máa rí fi ṣe rere, kó yan ọmọ ṣe rere nú ayé wa. Tá a bá wá lóyin tán, tá a fi ṣèwòsàn, tá a fi ṣe gbogbo, tá a fi gbọ́ bí tí ń dùn àtán, á tún fàṣejù bọ̀. Torí bàbá tí ì fi wẹ̀, ká fi bọ́jú, ká fi ṣe gbogbo ara, a ní dẹ̀yìn bọ̀. Àṣejù tí ń rìnrìn àjò ní ìtàn níjó ní òde olódìjọ́ tó ń bá tẹ́. Èmi mọ̀ pé tó o bá tẹ́ ò ní dẹ̀yìn bọ̀. Sórí ibi tó bára rẹ báyìí.
Olórí Erelú, ẹ ṣàánú mi, ipò tí mo wà yóò dáa, sọtí pẹ́lárùn mi yóò dáa.
Àánú ó ti bọ́, Tìró ti yẹ̀ lójú òkú ìlọ́yà.
Ẹ̀yàwó èyí tó láyé abẹ́nú kó sì wá dà báyìí àti yóò kọ́ ọba fóònù ọ̀rọ̀ mi.
Arẹwà mi, mo kú oríire ọjọ́ òní, yóò yí ọkà lẹ.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ikú kọ yìí, ó kú oríire ọjọ́ bí ìyàwó rẹ̀. Kódà bí wọn bá gẹṣin nínú mi yọmọ yọ ni. Àwọn kan náà ń gbé pẹ̀kẹlẹ mẹ́ẹ̀sì káàkiri tí wọ́n ronú pé àwọn sọjọ́ bí fún.
Ìyá, ẹ wò ó, èmi náà ó sọjọ́ òbí fún ìyàwó tèmi náà, òṣùpá méjì sísìn lọ́jọ́ òbí tiẹ̀ náà kò.
Ṣé wàá rí ìyá, gbogbo ẹmu táàmù àì lónìí, èmi ni wọ́n sanwó rẹ̀.
Mo jẹ́rìí ẹ̀.
Tọ́rọ̀ yìí lọ́jọ́.
Arẹwà òsì wà.
Ẹ wo Ṣe rí ó dùn mí.
ẹmu ló kún àyè.
Ọmọ pé òun wá ní ìsìn òmu tiẹ̀ dání, ìwọ náà sì ń bó òmu tiẹ̀ dání, ẹ béèrè pé tèmi ń kọ́.
Owó ẹ bá fẹ́ fún.
Kéjì jọ.
A ní bí ó wò. Báwo bá tún gbé ní bá tún gbà wọ́n bá bí bá gbẹ́jọ́.
Ẹ wo, má jẹ́ kọ́rọ̀ tó jíjà bí ìdí bá wùn yìí bá ìdí rèé. Ẹgbẹ́ òdì ẹgbọ́n yàn.
Ìyá, ẹ má kọ́ sí mi mọ́, ọba ṣe wá.
Pélé oníjàmọ̀ kọ́ yìí. Kí ni tó ṣẹlẹ̀ sí ọ?
Ìyá, ntí mo rí rẹ̀ rí.
Èmi ṣe ti rí.
Ọlọ́run bẹ lẹ́yìn wa o.
Bẹ́ẹ̀ ni.
Èsì wà tí lọ́rọ̀ lọ́tún sí ẹ̀bùn àpòjọ ọlọ́tún wọ̀ o. Àpòjọ ọlọ́tún wọ̀.
Wo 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 wo. Ẹ kò lè bọ́ sójú ẹ̀, kò lè bọ́ sí láyé, ẹ kò lè yé.
Ẹ dákun ìyá wa, òní ni ọjọ́ bí ìyàwó ẹjọ́ bá ń tún rùn mí sí.
Wo wo bó ṣe rí ẹ ìyá má wulẹ̀ tó pààbò sí sórí dé tó dé yìí, ó sì sí àṣekù orí tó wò yìí èmi fẹ́ fa torí àwa ti ló lọ àwọn òṣìṣẹ́ àwọn àṣekù.
Àní ẹjọ́ bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ lọ o, ìyá ẹjọ́ wà wáyé o, bẹ́ẹ̀ lọ o.
Èyí ṣe ń wò bá ń.
Ẹ dákun, ẹgbẹ́ wa fi ẹgbẹ́ wa.
Ẹ sọ́bà ò bá mẹ́mú bí wọ́n rò wọ́n bẹ́ẹ̀ yìí.
Orí wọn ló bá.
Sẹ́yìn náà ti wá rí báyìí pé aṣẹ́lulẹ̀ dọ́là òun lọ̀rọ̀ ayé yìí. Ẹ̀káre aṣẹ́lulẹ̀ dọ́là òun ní òjò. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé bí òjò bá ti rọ̀, gbogbo àwọn nǹkan oko mèremère ara wọn jí pépé, inú wọn mọ̀ dùn, yóò sì wúlò fún ọmọ adarí wọn. Kódà ẹranko inú igbó ó wúlò fún àwọn. Gbogbo bíkíbi tẹ́ ẹ bá wá dé, ẹ mọ̀ yayọ̀ pọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ sì máa ṣàwọ̀ ẹnu. Àwọn igi méjì kan bẹ nínú igbó. Igi àkọ́kọ́ ó ní igi ọsàn, ẹlẹ́ẹ̀kejì ó ní igi ọ̀pẹ. Igi ọsàn tẹ̀ ń wò ó, bí atẹ́gùn ṣe ń fẹ́, ó yàyọ̀ pọ̀rọ̀, ó ń ṣe ìgbéraga fọlọ́dúnmarè. Òun ló jẹ́ kí gbogbo èso oríire ọ̀rẹ́ dálẹ̀. Ṣùgbọ́n igi ọ̀pẹ tẹ̀ ń wò ó, òun ọ̀yàyọ̀ pọ̀rọ̀ o, ó ń dúpẹ́ fọlọ́dúnmarè. Bátẹ́gùn ṣe ń fẹ́, òun ń tẹríba fọlọ́run. Gbogbo òkìkò tẹ́ ẹ bá wà, ẹ mọ́ tẹríba fágbà, ẹ mọ́ sọ pé tẹnìkan bó o. Ǹjẹ́ ń gbọ́ mi dáadáa? Nítorí wípé ọ̀dọ̀ mi tẹ́ ẹ wà ní àyín kì í ṣe bílẹ̀ ẹ máa gbé lọ o. Òun kálukú yín ẹ lọ rè tẹ̀dó síbòmí. Gbogbo ẹ̀kọ́ tí mò ń kọ́ yín, ẹ mú sọ́wọ́ òsì kẹ́ ẹ má bàa fi jẹun. Bẹ́ẹ̀ ni, ṣe ti gbọ́ bá wọn. Ẹsẹ̀ fàkàn sọ̀rọ̀, ó ní ká wí fún ni ká gbọ́ àwọlé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà iye ọmọ ènìyàn. Wọ́n kìlọ̀ fún tara ẹni lójú, wọn ò gbọ́. Wọ́n kìlọ̀ fún tara ẹni lójú, wọn ò gbà. Wọ́n ní tara ẹni là gbọ́, àfàìmọ̀ kó má jẹ́ pé tara ẹni lójú ó ní ọ̀pọ̀, àfàìmọ̀ kó má jẹ́ pé tara ẹni lójú ó ní ìnàkí. Wọ́n wá ń ṣe bí ajáko kiri. Wọ́n padà ń fi tara ẹni lójú wé ọ̀bọ àti ìnàkí nítorí wípé wọ́n yìí gba ìmọ̀ràn onímọ̀ràn mọ́ tiwọn. Ìmọ̀ràn tinú tiwọn nìkan ò ní wọ́n máa ń mú lò.
Bẹ́ẹ̀ ni ọ̀káríwọlé tinú ọ̀bọ òun ni ọ̀bọ ṣe.
Àtẹ̀sẹ́pẹ́ awolé Ọ̀rúnmìlà.
Ẹ wá mọ̀ sí ọgbọ́n inú yín nìkan o, ẹ mọ̀ gba ìmọ̀ràn gẹ́gẹ́ bí èmi náà ṣe gba ìmọ̀ràn lẹ́nu àwọn àgbàlagbà tẹ́ ẹ fi wá kọ́ ìmọ̀ lọ́dọ̀ mi.
Adébáfún Ọ̀rúnmìlà ńjọ́ tí bàbá ń tòde ọ̀run bọ̀ wá sóde sálàyé. Bàbá wa délé ayé tán, ó ṣàwòrẹ́lé ọlọ́fin. Ibẹ̀ ló gbé fara kégùn, ó fara kásẹ̀, ó fara képe òun ẹ̀sìn gángan.
Ṣé ẹ ti gbọ́? Ẹ má ro kúrò wá mọ́ o, ẹkún àríra lẹ̀ ń sún, Ọ̀rúnmìlà òkú ṣe bájà lọ́wọ́, ẹkún àríra lẹ̀ ń sún, ẹkún àríra lẹ̀ ń sún o, ẹkún àríra lẹ̀ ń sún, Ọ̀rúnmìlà òkú ṣe bájà lọ́wọ́, ẹkún àríra.
Iṣẹ́ ajé pẹ̀lú ọdún ajé, ó ń ṣiṣẹ́ rẹ̀ gbogbo pẹ̀lú ọwọ́ akéde sọ́kọ̀ Olódùmarè ní kó padà sóde tó bá ní tẹ́lẹ̀ sọ́wà. Ọ̀rúnmìlà lóun ọmọ wọn. Tó bá ní tó bá délé ayé kó bèrè babaláwo mẹ́ta. Ọ̀rúnmìlà lóun ọmọ wọn. Kí làpéjúwe wọn? Olódùmarè ní tí Ọ̀rúnmìlà bá délé ayé, kó béèrè babaláwo funfun, kó béèrè babaláwo pupa, kó sì béèrè babaláwo dúdú. Ọ̀rúnmìlà délé ayé, ó béèrè babaláwo mẹ́tẹ̀ẹ̀ta. Awo funfun ní kọ́rúnmìlà ó lọ rè mẹ́fun wá. Ọ̀rúnmìlà fáwo funfun lẹ́fun, wọ́n láyé Ọ̀rúnmìlà ó mẹ́fun lóde sáláyé. Babaláwo pupa ní kí Ọ̀rúnmìlà ó lọ rè mọ́sùn wá. Ọ̀rúnmìlà mọ́sùn fún, ó ní pọ́njú ó sìn lẹ́yìn Ọ̀rúnmìlà. Ó ní gbogbo tọ́rúnmìlà bá ṣe ní ọmọ ẹja gerege.